Jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí, lódodo dájúdájú. Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí, òdodo dájúdájú. Òun ló fi àánú gbà wá là, ó sì dá wá láre. Ojú rere rẹ̀ la rí gbà ó, tá fi jí aṣẹ́gun. Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí, lódodo dájúdájú. Ó mú wa sùn láyọ̀ o, ó pa wá mọ́ lójú oorun wa. Ó fún wa ní ìṣẹ́gun tó dájú o, lójú oorun wa nígbà gbogbo. Ó bùkún wa gẹ́gẹ́ bọ́rọ̀ rẹ̀ o, nígbà tí a wá bá sùn. Ó tún mú wa jí láyọ̀ àlàáfíà o, la ó tún súre fún wa fọjọ́ tuntun. Ògo ìyìn ni fún Ọlọ́run wa o, oore rẹ̀ kò láfiwé. Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí, òdodo dájúdájú. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láé, títí láé, títí láéláé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé, láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láé. Aláàánú mi, èmi yìn ọ́ lógo. Aláàánú mi, èmi yìn ọ́ lógo. Fún oore ìgbà gbogbo tí mo rí gbà lọ́dọ̀ rẹ. Aláàánú mi, èmi yìn ọ́ lógo. Aláàánú mi, èmi yìn ọ́ lógo. Aláàánú mi, èmi yìn ọ́ lógo. Oore ojoojúmọ́ tí mo ń rí gbà lọ́dọ̀ rẹ. Aláàánú mi, èmi yìn ọ́ lógo. Ọba aláàánú mi, èmi yìn ọ́ lógo. Ọba aláàánú mi ò, èmi yìn ọ́ lógo. Fún oore ìgbà gbogbo tí mo rí gbà lọ́dọ̀ rẹ o. Aláàánú mi, èmi yìn ọ́ lógo. Èmi mọ̀re ni mo ṣe yìn ọ́ lógo. Mo mọ̀re rẹ o ni mo ṣe yìn ọ́ lógo. Mi kì í ṣàbára mórè jẹ́ ọmọ lọ́dọ̀ rẹ bàbá. Èmi mọ̀re ni mo ṣe yìn ọ́ lógo. Èmi mọ̀re o ni mo ṣe yìn ọ́ lógo. Èmi mọ̀re o ni mo ṣe yìn ọ́ lógo.
Mi kì í sábàrà mórè jẹ́ ọmọ ọ̀dọ̀ rẹ̀. Èmi mórè ni mo ṣe yìn ọ́ lógo. Ọlọ́run mi o, èmi mórè rẹ o ni mo ṣe yìn ọ́ lógo. Èmi mórè rẹ o ni mo ṣe yìn ọ́ lógo. Mi kì í sábàrà mórè jẹ́ ọmọ ní ọ̀dọ̀ rẹ̀. Èmi mórè ni mo ṣe yìn ọ́ lógo. Ìgbà gbogbo lèmi yóò máa yìn ọ́. Lójoojúmọ́ ò lèmi yóò máa gbé ọ ga. Ọlọ́run mi, alátìlẹ́yìn mi. Ògo, ògo, ìyìn, ọpẹ́ ni fún ọ. Ìgbà gbogbo èmi yóò máa yìn ọ́. Lọ́jọ́ gbogbo lèmi yóò máa gbé ọ ga. Ọlọ́run mi o, ẹlẹ́dàá mi o. Ògo, ògo, ògo ìyìn forúkọ rẹ. Nígbà gbogbo èmi yóò máa yìn ọ́. Ipòkípò kí n lè wà, èmi yóò máa yìn ọ́. Ọ̀nàkọ́nà kí n lè wà, èmi yóò máa yìn ọ́. Inú ohunkóhun kí n bára mi ò, èmi yóò máa yìn ọ́. Ìgbà tí mo yọ̀, ìgbà tí yọ̀, èmi yóò máa yìn ọ́. Ọlọ́run mi o, èmi yóò máa yìn ọ́. Èmi kò ní jẹ́ abáramóore jẹ́ ọmọ. Nígbà gbogbo èmi yóò máa yìn ọ́. Ọlọ́run mi o, ògo ìyìn ni fún ọ. Ọlọ́run mi o, ògo ìyìn ni fún ọ. Ìwọ lọba tó pa mí mọ́ nínú ewu gbogbo. Ìwọ lọba tó kó mi yọ lọ́wọ́ tàkìtì ayé. Ọlọ́run mi o, èmi yìn ọ́ lógo. Ọlọ́run mi, èmi yìn ọ́ lógo. Ọlọ́run mi o, èmi yìn ọ́ lógo. Ìwọ ló pa mí mọ́ nínú ewu gbogbo. Ìwọ ló kó mi yọ nínú tàkùtì ayé. Ọlọ́run mi, èmi yìn ọ́ lógo. Olùrànlọ́wọ́ mi, mo yìn ọ́ lógo. Olùpèsè fún mi, èmi yìn ọ́ lógo. Olùbùkún mi, èmi yìn ọ́ lógo. Olùgbórí mi sókè o, èmi yìn ọ́ lógo. Nígbà gbogbo ìwọ ló ń kó mi yọ nínú tàkùté ayé o, ìwọ ló kò jẹ́ kí n bọ́ síbẹ̀ o. Ọlọ́run mi, èmi yìn ọ́ lógo. Ó ṣé Ọlọ́run ayérayé o, mo yìn ọ́ lógo. Ó ṣé bàbá rere. Ó ṣé Ọlọ́run ayérayé o, èmi yìn ọ́ lógo. Ọlọ́run bàbá rere. Ó mà ṣe Ọlọ́run ayérayé o, ìwọ tí kò láfiwé, tí kò láfijọ́ o, èmi yìn ọ́ lógo. Ó ṣé bàbá rere. Ọba tí wo àwọn tirẹ̀ níran. Ìwọ lọlọ́run tí ń tini lẹ́yìn nígbà gbogbo. Ọba tí kì í tini lójú, tí kì í jáni kulẹ̀. Ó ṣé o, èmi yìn ọ́ lógo. Ọba àwọn ọba o, èmi yìn ọ́ lógo. Atóbi jùlọ o, èmi yìn ọ́ lógo. Ìwọ lọba tí kì í dojú tì ní nígbà kankan o. Ó ṣé o bàbá o, èmi yìn ọ́ lógo. Ní gbogbo ọ̀nà, ìwọ lèmi yóò máa yìn ọ́. Nígbà gbogbo Ìwọ lèmi yóò máa gbéga. Ní gbogbo ọ̀nà, ìwọ lèmi yóò máa yìn ọ́. Nígbà gbogbo, ìwọ lèmi yóò máa gbé ọ ga. Kò sẹ́ni tọ́pẹ́ yẹ o, kò sẹ́ni tí ìyẹn fún mọ́. Ìwọ nìkan o, lèmi yóò máa gbé ọ ga. Nígbà gbogbo, èmi yóò máa yìn ọ́. Ní gbogbo ọ̀nà o, èmi yóò máa gbé ọ ga. Kò sẹ́ni tó yẹ o, kò sẹ́ni tó tọ́ sí o láti máa yìn ọ́, ìwọ nìkan ló yẹ. Ó ṣé Ọlọ́run mi, ayé mi ò rí bí ọ̀tá ti fẹ́ kó rí. Ó ṣé Ọlọ́run mi, ayé mi ò rí bí ọ̀tá ti fẹ́ kó rí. Ó ṣé ayérayé bàbá, ìwọ tó ń gbà mí ọwọ́ ìmọ̀ ète àwọn ẹni ibi. Ó ṣé Ọlọ́run mi, ayé mi ò rí bí ọ̀tá ti fẹ́ kó rí. Ó ṣé ọwọ́ tó ń gbà mí là o lọ́wọ́ gbogbo ìmọ̀ ibi tó sọ mí daṣọ́nù. Ó ṣé Ọlọ́run mi, ayé mi ò rí bí ọ̀tá ti fẹ́ kó rí. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run, ìwọ tó ń dá mi láre nígbà gbogbo ọ̀tá ti fẹ́ kó rí. Mo yìn ọ́, mo gbé ọ ga o, ọba ayérayé o, ọwọ́ agbára rẹ ló mọ̀ gbé mi ró. Ó ṣé Ọlọ́run mi, ayé mi ò rí bí ọ̀tá ti fẹ́ kó rí. Kò wo bí mo ti hùwà, kò wo bí mo ti ń ṣe, kò máa wo bí mo ti ń sọ̀rọ̀, ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Kò wo bí mo ti hùwà rárá, kò wo bí mo ti ṣe, kò máa wo bí mo ti sọ̀rọ̀, ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Ọlọ́run ò wo bí mo ti hùwà o, Ọlọ́run kò wo bí mo ti ṣe, Ọlọ́run kò wo bí mo ti rìn, nígbà gbogbo ló ń ṣìkẹ́ mi. Kò wo bí mo ti hùwà, kò máa wo bí mo ti ṣe, kò máa wo bí mo ti sọ̀rọ̀, ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọjọ́ tuntun mìíràn èyí tó tún fún mi ní àǹfààní àti oore ọ̀fẹ́ rá, èyí tó tún mú mi rí ojú rere rẹ láti lè rí ní ayọ̀ àti àlàáfíà, láti jọ́ kan lára àwọn alààyè tí ó lè gborúkọ rẹ ga, tí ó lè fọ pàtàkì àtòkò forúkọ rẹ, tí ó lè gba ire tuntun mìíràn lọ́dọ̀ rẹ àti ìgbéga ọ̀tọ̀ tuntun, ìgbéga tuntun mìíràn rere lọ́dọ̀ rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, bàbá ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run ògo, atóbi jùlọ, olórí ọ̀fẹ́, ìwọ ọba tí kò lákàwé, tí kò lẹ́gbẹ́, tí ó lódì wọn, mo dá gbogbo ògo yẹn padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run ògo, ìwọ tí kì í pé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fi ìyìn rẹ fèrè gbígbẹ, mo dá gbogbo ògo yẹn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Èyí fún títóbi àtagbára rẹ lórí ayé mi, èyí fún títóbi agbára rẹ lórí gbogbo ṣíṣe tèmi wọ́n dà ìjẹ́ pé ìwọ tó bómi so tó bómi jí ní àtàlàfíà, ìwọ dábìlà lójú òru mi, ó tún jẹ́ kí já ọ̀kan lára wa lẹ̀ tó lè yàn ọ́, tó lè gbórúkọ àti tó lè fọpá àtòkò fún orúkọ rẹ nínú ọjọ́ tuntun mìíràn tí í ṣe ọjọ́ ayọ̀, ọjọ́ ológo, ọjọ́ rere tí ìwọ ti fi ẹ̀jẹ̀ Jésù Kristi padà sí rere yẹn. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àwọn rere tuntun, ayọ̀ rere tuntun tí wọ́n tún fún mi, tí wọ́n tún dá mi sí láti lè gbà lọ́dọ̀ rẹ. Mo dá gbogbo padà tó pé wọ́n tún dá mi sí, wọ́n tún kà mí láti jẹ́rìí tí ó tún lè gba ìgbéga ọ̀tun, ìṣelógo ọ̀tun, dàlárin ọ̀tun ju tàtẹ̀wá lọ. Ọlọ́run ayé rẹ, bàbá, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Àjùlọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún gbogbo àṣẹ àti agbára rẹ yìí tí wọ́n tó rẹ sùn ayé mi ní ọjọ́ sòní àyè láti lè mú kí ìtẹ̀síwájú rere, ayọ̀ ológojọ tó gbilẹ̀, tó láyọ̀, tó tayọ, kó tó lè mọ jẹ́ tèmi ní gbogbo ọjọ́ ayé mi, láti lè mú kí gbogbo ọ̀nà mi kó tó lè mọ jẹ́ àti rere ju àtiwá lọ, kí mo tó lè mọ rí oore ọ̀fẹ́, àánú àtọ́jú rere gbàjọ àtiwá lọ àti tí ìdẹ̀ gbogbo. Olúwa ọmọ ṣé o, ológo jùlọ ọmọ ṣé o, títí lè gbé bọ̀ yẹn tí mo gbórúkọ ìga ògo, ìyìn, ọlá àtọ́pẹ́ ní forúkọ rẹ bàbá. Àgbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Luke orí 2, ẹsẹ̀ 52. Luke orí 2, ẹsẹ̀ 52 péré. Jésù pọ̀ ní ọgbọ́n, ó sì dàgbà, ó sì wà ní ojú rere ní ọ̀dọ̀ Ọlọ́run àti ènìyàn. Orí ọ̀rọ̀ wa fún ti ìrìn àjò ọ̀sẹ̀ yìí, nínú ìrìn àjò mi gbogbo, Ọlọ́run, lọ́dọ̀ rẹ àti ènìyàn gbogbo, jẹ́ kí n máa rí ojú rere gbà. Nínú ìrìn àjò mi gbogbo, Ọlọ́run, lọ́dọ̀ rẹ àti ènìyàn gbogbo, jẹ́ kí n máa rí ojú rere gbà. Kí nìdí tí ó fi ṣe pàtàkì fún ènìyàn láti máa rójú rere Ọlọ́run àti ti ènìyàn? Àti mẹ́nubà púpọ̀ lánàá. Ara wọn ìdí tó fi ṣe pàtàkì fún ènìyàn láti máa rójú rere Ọlọ́run àti ti ènìyàn gbà, òun náà ni wípé ẹni rí ojú rere gbà, òun lẹni tí ó mọ̀ ṣe nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọ̀nà, níbikíbi yóò gòwò tí ọba dé. Tó bá rójú rere Ọlọ́run, àrójú rere ènìyàn. Tó bá ti wá rójú rere ènìyàn, kò sí ẹ̀bẹ̀ tí ń pè àléébù kan èyí tí ó lè wà ní ara rẹ mọ́. Rírí ojú rere Ọlọ́run àti rírí ojú rere ènìyàn, òun ní mọ́ mú kí ènìyàn mọ́ jẹ́ ọlọ́gbọ́n, onímọ̀, olóye nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú gbogbo, níbikíbi ó kò kí ènìyàn lè bá ara rẹ̀. Ìtorí pé ẹni tí ó rí ojú rere Ọlọ́run àti ti ènìyàn, nígbà tí ọba nàka kan lásán, á rí wípé àwọn èèyàn mọ̀ sọ wípé kí ni ó ṣe ohun tó dára, gbogbo ènìyàn wọ́n mọ̀ pàtẹ́wọ́ fún un. Bọ́ bá sọ, á rí wípé kí ni wọ́n tún ṣe, wọ́n tún mọ̀ pàtẹ́wọ́ fún wípé nǹkan tó ṣe, nǹkan tí ó dára ni. Kódà kọ́ yàgbẹ́ sára gangan tí ọjọ́ pé kí ni nǹkan ẹ̀gbin ni tó tún jẹ́ tó tún dòrùn pàrọ̀ àdúgbò, àwọn yóò tún mọ̀ sí kí ni wọ́n tún mọ̀ pàtẹ́wọ́ fún, wọ́n tún mọ̀ kan sára sí pé ó ṣe nǹkan tí ó dáa. Kìí ṣe pé àtẹ́wọ́ yẹ̀yẹ́ àbí kí ni àtẹ́wọ́ wípé wọ́n ń gbéga, wọ́n bu ọlá fún, wọ́n bu iyì fún nǹkan tó ṣe pé nǹkan tó dáa ló ṣe, níwọ̀n bá tó jẹ́ pé kí ni nǹkan ẹ̀gbin jẹ́ pé òun gangan tó ṣe gangan gangan kò tẹ́wọ̀n lọ́rùn rárá ní, nítorí pé kí ni ìdọ̀tí ló ṣe sí ara. Ṣùgbọ́n nítorí pé kí ni ó rí ojú rere Ọlọ́run àti ti ènìyàn, dípò káwọn èèyàn kí wọ́n bẹ̀rẹ̀ sí kùn sí, àbí kí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí, àbí kí wọ́n bẹ̀rẹ̀ sí fi ṣe yẹ̀yẹ́, wọ́n tún mọ̀ sí kí ni wọ́n tún mọ̀ pàtẹ́wọ́ fún láti mọ̀ bu ọlá fún. So rírí ojú rere Ọlọ́run àti ti ènìyàn ọjọ́ ohun tí mo mú kí ìrìn àjò ayé ènìyàn kó mọ ní ògo lọ́pọ̀lọpọ̀. Ìmọ̀ mú kí ìrìn àjò ayé ènìyàn kó mọ kún fún ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Ìmọ̀ mú kí ìrìn àjò ayé ènìyàn kó mọ kún fún ìtura lọ́pọ̀lọpọ̀. Nítorí wípé kí ni nígbà tó bá rójú rere Ọlọ́run àti ti ènìyàn, àkókò tí gbogbo kan bá sú ọ, ìgbà àkókò tí táàrẹ bá ti mú ọ pátá, Dandan ni ó rí pé àwọn kan Ọlọ́run yóò dìde, àwọn kan yóò sì tún dìde láti wá fún ọ ní ìwúrí àti ìtara láti lè mọ tẹ̀síwájú nínú ìrìnàjò rẹ. Yẹn pé láti bọ́ mú àárẹ̀ ọkàn yẹn àbí ìṣú yẹn láti mú kúrò nínú ayé rẹ. Ìjẹ́ pé nígbà tí o bá ń gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ àti àwọn nǹkan tí wọ́n ṣe, ìwọ gangan fúnra rẹ ó gbàgbé wípé ó ti rí ọ̀pá pátá débi wípé àti ìyanu gangan wàhálà ni. Ṣùgbọ́n lọ́gán ó rí pé agbára yóò tún padà wá láti lè mọ tẹ̀síwájú nínú ohun tó ń ṣe. Àánú tó pé àárẹ̀ yẹn ti kú, ṣúṣú yẹn náà òun náà ti kíni, ó ti kú pátápátá nípa ìgbárùkù ti àwọn ènìyàn. Rírí ojú rere Ọlọ́run àti ti ènìyàn, òun ni wọ́n mú kí ènìyàn mọ̀ tayọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Nítorí wípé kí ni, ìrànlọ́wọ́ lọ́tùn, ìrànlọ́wọ́ lósì, ìrànlọ́wọ́ lẹ́yìn àti níwájú, níbi gbogbo ni yóò mọ̀ wá fún ènìyàn, ní ti ìmọ̀ràn, ní ti ìtọ́ni, ní ti ìfifúnni, àbí ní ti àwọn kan mẹ́rin. Yẹn pé ní ti àwọn kan tó nídìí, ó rí wípé kí ni, bó ní lọ́wọ́ àwọn kò dìde tí wọ́n mọ̀ sí kiri tí wọ́n mọ̀ fi fún ọ. Láì jẹ́ pé ó béèrè, láì jẹ́ pé ó tọrọ, láì jẹ́ pé ó ságbére, yẹn pé fúnra wọn ni wọ́n mọ̀ mú wa. Gbọ́ àti pé Jésù pọ̀ ní ọgbọ́n, ó sì dàgbà, ó sì wà ní ojú rere ní ọ̀dọ̀ Ọlọ́run àti ní ọ̀dọ̀ ènìyàn. So a gbọ́dọ̀ mọ jẹ́ni tí ó ń gbé nínú ìfẹ́ Ọlọ́run, àṣẹ Ọlọ́run, gẹ́gẹ́ bó ṣe wí wípé kí ni, àní ẹ má ṣe gbàgbé òfin mi, má ṣe gbàgbé òfin mi, má ṣàṣàrò rẹ̀ ní ọ̀sán àti ní òru. A rí pé nígbà tó bá ń ṣe lè ìgbà ló tó jẹni tó ṣe kí ni o, tó ń rí ojú rere Ọlọ́run àti ti ènìyàn. Nítorí pé kò sí tàbí ṣùgbọ́n àbí àní kankan bẹ́ẹ̀, tó bá ti rí ojú rere Ọlọ́run, dandan ni wàá rí ojú rere ènìyàn. Nítorí wípé kí ni, Ọlọ́run ní mú kí ènìyàn kí ó rójú rere ènìyàn. Ọlọ́run kò ní sọ̀kalẹ̀ látòkè wá láti wá bá ọ, láti wá ṣe. So ènìyàn náà ni yóò gbé dìde fún ọ. So tó bá wá rójú rere ènìyàn, ayò tó bá rójú rere Ọlọ́run, báwo ló ti fẹ́ rí ojú rere lọ́dọ̀ ènìyàn? Ìdí tẹ́ fi máa ń sọ nígbà gbogbo tí mo sì fi máa ń tẹnumọ́ fún gbogbo ènìyàn àti níbikíbi tí mo bá wà wípé kí ni, má wá ojú rere ènìyàn, ṣùgbọ́n kọ́kọ́ wá ojú rere Ọlọ́run. Má ti torí wípé kí ni ènìyàn ó fẹ́ kí wọ́n mọ, ó fẹ́ nítorí wọ́n fẹ́ rójú rere ènìyàn kọ́ wá lọ tẹ́ra rẹ ní ọ̀dọ̀ Ọlọ́run. Nítorí pé kí ni, tí ènìyàn bá bínú sí ọ, tẹ́nìyàn bá yarí mọ́ lọ́wọ́, ó lè ké pe Ọlọ́run tí Ọlọ́run yóò sì gbẹ́jọ́ rẹ rò, tí ó sì gbèjà rẹ jà, tí ó sì dán láre níwájú ènìyàn lẹ́yìn ìgbà tí ó ti yarí mọ́ lọ́wọ́ tó bẹ̀ tó lóun ọ̀gbẹ̀bẹ̀. Ṣùgbọ́n tọ́lọ́run bá bínú, tọ́lọ́run bá yarí mọ́ lọ́wọ́, ta lẹni tó fẹ́ pè láti lọ bá bẹ̀bẹ̀, láti lọ bọ́ bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ̀, láti lọ wá ojú rere rẹ̀ sórí wípé wàhálà wà. Ìdí tó jẹ́ wípé kí ni, ọ̀dọ̀ Ọlọ́run ni ẹ̀ tí wọ́n wá ojú rere, kì í ṣe lọ́dọ̀ ènìyàn. Wíwá ojú rere lọ́dọ̀ ènìyàn, gẹ́gẹ́ bí mo ṣe sọ lánàá, òun ló kó mú ogun wọnú ayé ẹlòmíì, torí pé ẹlòmíì kò sì bọ́ nínú rẹ̀ títí tóbi lónìí. Àwọn kan inú wàhálà àti ogun yẹn ni wọ́n wà títí tẹ́ pé kí ni, wọ́n padà kú kẹ́yìnkẹ́yìn náà ni. Àwọn kan wọ́n sì tún bẹ nínú àwọn ogun yẹn dì sí, nítorí pé kí ni, wọ́n fi Ọlọ́run ti sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n wá ojú rere ènìyàn. Èyí pọ̀ nínú ayé nítorí pé wọ́n wò wípé àwọn òpùrọ́ Ọlọ́run náà rí, àti wípé báwo bá kò ṣètò Ọlọ́run náà ti bí nǹkan kan àwọn kan sáà ló táwọn fi ṣètò Ọlọ́run. So fún díẹ̀ yìí, ní tí wọ́n rí yẹn, wọ́n á ti wò wípé lọ́dọ̀ ènìyàn ni wọ́n ti rí kọ́kọ́ rí nǹkan yẹn náà. So tí wọ́n bá wá rí tán, kó má ti pé kí ni, wọ́n bẹ̀rẹ̀ ṣe títí Ọlọ́run. Ìyẹn rí pé kí ni, bóyá iṣẹ́, bóyá àti lówó, bóyá àti lọ́lá, bóyá àti rí jẹ àbí àti rí mu. So dípò kí wọ́n wá wojú rere Ọlọ́run, ẹni tí ń pèsè jíjẹ mímu níná lílò fún ènìyàn, tí ń tó ní wúrà àti fàdákà tí ń fúnni, wọn ò ní ṣe léyìn. Ènìyàn ni wọ́n mọ̀ tọ́ lọ láti lọ mọ wá ojú rere lọ́dọ̀ rẹ̀ wípé kí ni, tá a bá rojú rere lọ́dọ̀ agbájá, ẹ̀bí ẹ̀ ti pè yóò wá ṣẹ́ fáwọn. Tá a bá rojú rere lọ́dọ̀ agbájá, yóò fáwọn níṣẹ́. Tá a bá rojú rere lọ́dọ̀ tàmọ̀dù, yóò fáwọn ní, yóò fáwọn láṣọ, yóò fáwọn ní bàtà, yóò fáwọn nígbà oúnjẹ, yóò mọ̀ yọ jíjẹ mímu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ìmọ̀mú kí ọ̀pọ̀lọpọ̀ kọ́ pẹ́ nínú ogun nítorí wípé kí ni, Ọlọ́run náà ìmọ̀ fọwọ́ lẹ́rán. Àrètọ̀ mọ̀sá mọ̀sá so. Nígbà tó bá sá tán, jẹ́ kí n mọ̀. Àbí nígbà tó bá sọ, jẹ́ kí n mọ̀. So ẹlòmíì ó sì sáré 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 òun títí nípa wíwá ojú rere ènìyàn títí iye rẹ̀ nífìgbà kan sí bó ṣe wò kéré mọ́ tó wípé ẹjọ́ náà. Pẹ̀lú bí òun ṣe ń wá ojú rere àwọn ènìyàn tó, kò òun ò ní àṣeyọrí kankan, sí kò bẹ́tà kún wọn padà sí ọ̀dọ̀ Ọlọ́run kóun tó lọ wọ́ ojú rere Ọlọ́run. Yóò tún mọ sáré náà ni pé tí lágbájá bá mú títà mọ́dún mu, yóò sì sáré títí inú rẹ̀ ni yóò kù sí, ògo tó gbé wáyé kò ní lè rí lò.
Ṣùgbọ́n tí o bá wá ojú rere Ọlọ́run, wàá rí ojú rere Ọlọ́run níwọ̀n bàtà bá ti wà lọ́nà tọ̀tọ̀, lọ́nà tó yẹ. Tó bá wá rójú rere Ọlọ́run, ó rí wípé kí ni kò sí àtijẹ rẹ tí ò nira mọ́, nítorí pé kí ni a kọ́ wípé kí ni Ọlọ́run pèsè fún àwọn ọmọ tirẹ̀, àti pé èkíní àti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni àwọn ọmọ kiri a máa ń ṣaláìní bí a sì máa pa wọ́n kíkan kíkan tó bẹ̀rẹ̀ débi pé kì í kò ṣe ròyìn, ṣùgbọ́n kìkì dá gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa níbi kì í pa, nítorí pé kí ni Ọlọ́run wà láti máa pèsè fún wọn, láti máa ní ní ànító àti ní àníṣẹ́kù. Ní tí a sọ, tó bá rí ojú rere Ọlọ́run, ó rí wípé o ò nídìí láti sọ pé kí ni kọ́sìsì ọlọ́mọ tọrọ kọ́lọ́mọ ságbé kọ́lọ́mọ fira rẹ̀ ṣe ẹrú. No, Ọlọ́run fúnra rẹ̀ yọmọ ṣètò bó ló sì máa rówó raṣọ sí ọrùn. Tó bá lójú rere Ọlọ́run, àti rówó ra bàtà kò lè nira fún ọ, nítorí pé òun yọmọ bó ni yóò sì máa pèsè fún ọ láti pé kọ́mọ rówó ra bàtà ní àwọn àsìkò tó bá nídìí bàtà. Wá ojú rere Ọlọ́run, ó rí wípé nígbà gbogbo lọ́mọ pọ̀ sí ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ní ìmísí láti mọ gbinlẹ̀, láti mọ ní tẹ̀síwájú rere àti dàgbàsókè rere àti láti mọ gbòòrò sí nínú gbogbo tí ń ṣe ohun rere gbogbo. Nínú ìrìnàjò abala kejì 2024 àti nínú ìrìnàjò ayé ẹnìkọ̀ọ̀kan wa tí à ń tẹ̀síwájú rẹ̀ tá à ń lọ nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run, Ọlọ́run kọ sí ẹnìkọ̀ọ̀kan wa wípé kí ni kíkálukú wa kọ́ jẹ́ni tó ń wá ojú rere òun Ọlọ́run alààyè. Ẹnikẹ́ni tó bá ti rí ojú rere òun Ọlọ́run alààyè, kò sí ọ̀rọ̀ tàbí ṣùgbọ́n kankan bẹ́ẹ̀, dandan ni yóò rojú rere ènìyàn, nítorí pé òun Ọlọ́run alààyè ni mo ní rojú rere ènìyàn gbogbo. Kì á ṣe pé ènìyàn nìkan tẹ́ mọ́ àwọn ohun mìíràn èyí tí kì í ṣe ènìyàn gangan, Ọlọ́run mú èèyàn rí ojú rere rẹ̀ tẹ́ pé ìtẹ̀síwájú rere ó ti mọ̀ dá. Bírò àpẹẹrẹ, Ọlọ́run mọ́ kí Daniel ó rójú rere àwọn kìnìún níbi tí a lọ jù sí. A rí pé dípò káwọn kìnìún kí wọ́n fa Daniel ya, wọ́n tó ń bá ṣeré ni. Ẹlòmíì tó mọ àwọn nínú àwọn tí nínú wọn, ọ̀kan nígbà tó àkókò àti Daniel ló sùn, ọ̀kan fira rẹ̀ ṣe ìrọ̀rí, ọ̀kan fira rẹ̀ ṣe ibi tí Daniel ló gbẹ́sẹ̀ sí, àwọn kan sì ń ṣe kíni, wọ́n sì sọ Daniel pé kí esin ẹ̀fọn aáyán kọ́mọ̀sí dé ọ̀dọ̀ Daniel. Lóòótọ́ èyí síbẹ̀ o, ṣùgbọ́n èmi rò pé ìyẹn tí ó ṣẹlẹ̀ nìyẹn. Now, nítorí pé kí ni Daniel rójú rere lọ́dọ̀ Ọlọ́run, so ojú tó ń wá Ọlọ́run àwọn kó tó rójú rere lọ́dọ̀ àwọn kìnìún pẹ̀lú. So tó bá ti rójú rere lọ́dọ̀ Ọlọ́run, ó rí wípé kí ni kò sí ohun kan tí Ọlọ́run dá tó ní máa rójú rere wọn lẹ́yìn àwọn ẹni ìkà. Àwọn ẹni ìkà gan táwọn sọ gangan gan, púpọ̀ nínú ọlọ́mọ fọwọ́ ara wọn ṣe ara wọn. Nínú wọn náà tí wọ́n ti sọ pé kí ni ẹ jẹ́ ká yin Ọlọ́run, ẹ jẹ́ ká bà tiẹ̀ jẹ́, ẹ jẹ́ ká fògo rẹ̀ ṣòfò lọ́rọ̀, ẹ jẹ́ ká gbogbo rẹ̀ fẹ́ lómi, nítorí pé orójú rere Ọlọ́run. Àwọn nínú wọn náà láti gbé rẹ̀ jọ́ sọ wípé kí ni kò sí tọ́jọ́, ẹ má jẹ́ ká ṣe, àbí tí wọ́n bá tiẹ̀ ní ṣe gan, á rí nínú wọn tẹ́ pé òun yóò tún gbọ́dọ̀ burú láti lọ ba iṣẹ́ yẹn jẹ́, pé yóò tún dá ògo rẹ̀ padà fún ọ láti pé kó lè mọ gbilẹ̀ sí nínú ògo, nítorí pé kí ni Ọlọ́run ó wà pẹ̀lú ẹ, nítorí pé orójú rere rẹ̀. Wá ojú rere Ọlọ́run lọ́lọ́run tẹnu mọ́ nínú ìwà mímọ́, òtítọ́ àti òdodo àti ìfẹ́. Ó sì rí wípé lóòótọ́ àti lódodo Ọlọ́run ti rà ọ́ padà níye kan ìtìkìdí bàjẹ́, ó ti rà mí padà níye kan ìtìkìdí bàjẹ́. Ó rí pé lóòótọ́ àti lódodo Ọlọ́run ti sọ ọ́ di òmìnira pátápátá kúrò ní gbogbo tí ń ṣe ìgbèkùn àti ẹrú ẹ̀ṣẹ̀ àbí títí ènìyàn gbogbo. Lóòótọ́ àti lódodo Ọlọ́run ti sọ ọ́ di òmìnira pátá, ìdálẹ́bi kankan kò sí fún ọmọ. Bẹ́ẹ̀ ni ìrìn àjò ògo rẹ ó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ sí, ó sì mọ gbòòrò, ó sì mọ gbòòrò sí lójoojúmọ́. Ó sì rí wípé lóòótọ́ àti lódodo ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ọmọ pọ̀ sí lójoojúmọ́, débi wípé kí ni kò sí ohun kan tí ó wà tí ó ṣòro fún ọ láti ṣe, àyàfi èyí tí ìwọ gangan ọba fẹ́ ṣe. Nítorí pé ó sọ pé ohun gbogbo tí ọba dáwọ́lé ni yóò mọ yọrí sí rere ní orúkọ ti Jésù Kristi. Okun, agbára, ọgbọ́n, ìmòye àti ẹ̀mí tẹ́nì kọ̀ọ̀kan wa nílò láti mọ rìn nínú ìfẹ́ àti àṣẹ Ọlọ́run nípa láti mọ rí ojú rẹ̀ lójoojúmọ́. Ọlọ́run gbowó ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìránnilétí nípa tí mo wá ojú rere rẹ nígbà gbogbo dípò títí ènìyàn àbí títí ara mi àbí títí ayé, kémi lè bàjẹ́ ní gbogbo fún ní gbogbo gbà. Bàbá, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe. Mo dá gbogbo ọlá àti ọpẹ́ padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe. Èyí fún ẹ̀kọ́ rẹ̀ ibi èyí tó tún fi ṣe mi ní àkọ́sùn ní àwòrán yìí láti jẹ́ kó yé mímọ̀ fún mi wípé kí ni wíwá ojú rere rẹ àní òye ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Àìnípasẹ̀ rẹ̀ ibi tí lè mọ́ta lábùkù fún jẹ́ mi ó sì mọ pọ̀ sí nígbà gbogbo ní ògo ògo ní forúkọ rẹ. Àní fún ìsinmi àti ìrẹ́nilétí àní láti lè mọ wá ojú rere nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí. Ètò pé èyí ni ọ̀nà àbáyọ àní sí ìtẹ̀síwájú àgbàsókè rere nínú Àtàyè gbogbo. Èyí ni ọ̀nà àbáyọ láti mọ fi gbogbo gbà fún ọ nínú ògo, láti mọ gbilẹ̀ nínú ògo nígbà gbogbo. Ògo ní forúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Àjùlọ Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Èmi náà bẹ̀rẹ̀ gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé o. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo. Olúwa, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga. O ṣé àjùlọ Bàbá, o ṣé òjùlọ Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àtìlẹ́yìn rẹ ní ojoojúmọ́ àti fún ojú rere rẹ tó mú mi rí gbà nígbà gbogbo àti ti ènìyàn láti lè mú kí ayé mi kọmọkún fún ògo àti rere ayọ̀ ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́. Èyí tí ọ̀tun tún mú mi rí gbà nípasẹ̀ ẹ̀kọ́ rẹ ní òwúrọ̀ yìí. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo, ìyìn, ọlá àtọpẹ́ padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn àtògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èmi àìní ìmọ̀bẹ̀rẹ̀ àgbà ọpẹ́ àti ìyìn mi. Èyí fún ojú rere rẹ àti àánú àti ọ̀rọ̀fẹ́ tó tún mú mi rí gbà ní ọ̀tun lójoojúmọ́ láti mú kí ayé mi kó tó mọ gbèrò nínú ògo bó ṣe gbèrè lọ, láti mú káyé kó tó mọ fọ nínú ògo bó ṣe fọ lọ. Olúwa ọmọ ṣe, Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ìwọ tó jẹ́ èmi àìní ìmọ̀bẹ̀rẹ̀, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ìwọ Ọlọ́run tó wọ́n lòdì, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Atóbi jù, olóore ọ̀fẹ́, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Àní fún ọ̀rọ̀ ojú rere rẹ èyí tó mú mi rí gbà ṣùtà tí máa lọ, àìní gbogbo ọ̀nà àti tèèyàn pé tó mú rí gbà nígbà gbogbo tàti máa lọ, èyí tó mú kí ayé mi kó tó mọ fọ nínú ògo bó ṣe fọ nínú ògo, àyè tó mú kí ẹ̀rí ayọ̀ mi kó tó mọ dájú, kó tó mọ gbilẹ̀, kó tó mọ gbòòrò àti Ọlọ́run. Olúwa o ṣé, alágbára o ṣé, olóore ọ̀fẹ́ bọ̀ sọ wípé o ṣé. Èmi àní mọ́ bẹ̀rù, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, àní mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Èmi yìn ọ́ lógo Bàbá, mo yìn ọ́ lógo Ọmọ, àní mo yìn ọ́ lógo Ẹ̀mí Mímọ́. Àti ọba, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi títí èmi ó sì mọ gbogbo ayé mo yọ kọ wípé oore láti tí wọ́n ṣe láyé mi láti mú dá mi láre. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún ọ̀rọ̀ iyebíye tó tún mú etí mi gbọ́ ní òwúrọ̀ yìí, èyí tó tún kà mí láti lè mú kí etí mi kó tún lè gbọ́ ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, èyí tí ayé mi ò tún mọ ìjákulẹ̀ mọ́, èyí tí ayé mi ò tún mọ ìkorò mọ́, èyí tí ayé mi ò tún mọ àjòrẹ́yìn mọ́, bí kò ṣe pé kíni ìgbéga àti tẹ̀síwájú rere àti ìdàgbàsókè rere ayọ̀ nígbà gbogbo. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún ẹ̀kọ́ rẹ bí èyí tó tún fún mi ní àǹfààní àti oore ọ̀fẹ́ àyè láti mú kí etí mi kó gbọ́ ní òwúrọ̀ yìí, láti mú kó wọnú ayé mi lọ, àní kó gbilẹ̀ ní ayé mi, kó sì ní gbogbo ní ayé mi. Èyí jẹ́ pé ayé mi ò tún mọ ìkorò mọ́, èyí jẹ́ pé ayé mi ò tún mọ òṣì àti ìṣẹ́ àti ìjákulẹ̀ mọ́, èyí jẹ́ pé ayé mi ò tún mọ ìnira àti ìdààmú mọ́. Ọlọ́run ògo, ọmọ ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Ọlọ́run ògo, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn mi. Ọlọ́run àjùlọ, mo dá gbogbo ìyìn, ògo, ọlá padà tó gba ọpẹ́ àti ìyìn mi. Ayé rẹ Bàbá, ọmọ ṣe o. Ológo jùlọ, ọmọ ṣe o. Olórí ọ̀fẹ́, ọmọ ṣe o. Ìbẹ̀rẹ̀ àtòpin, ọmọ ṣe o. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, àní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo, àní gbogbo ọ̀nà mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ ṣe. O ṣé Ọlọ́run àánú, o ṣé Ọlọ́run ọ̀fẹ́, àní fún ẹ̀kọ́ rẹ bí èyí tó tún fún mi ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti mú kí etí mi kó lè gbọ́, àní láti lè gbàgbára ọ̀tun àti máa lọ, láti mú nítẹ̀síwájú rere, ìgbéga rere, ìṣelógo ọ̀tun rere nígbà gbogbo lọ́jọ́ gbogbo gbogbo ọjọ́ ayé mi, láti mú kí ìfọ̀kànbalẹ̀ kó tó máa jẹ́ tèmi, àní ìjákulẹ̀ kì í ṣe tèmi mọ́, àjùrò kì í ṣe tèmi mọ́, àṣetì kì í ṣe tèmi mọ́, ṣùgbọ́n ìgbéga àti ìṣelógo àtẹ̀síwájú rere títayọ àdé òde ti tèmi, ògo ìyàn láti pẹ̀lú forúkọ títí lè bí ọmọ ẹ̀fọn orúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, ìwọ tó di ìdáríjì lọ́dọ̀, àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àtàánú àtòjú rere rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere mo béèrè fún. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ yìí mo béèrè fún, àní gbogbo tí ń ṣe ìdárí tí mo ṣe ẹ̀ṣẹ̀ mi ni mo kó wá síwájú rẹ o. Àánú ni mo béèrè, bá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Ìtorí wípé àní ìwọ nìkan, àní Ọlọ́run tí Ọlọ́run òdodo, ẹni pípé, ẹni Tó yẹ àyíwọ́ bá tí kì í ṣèké Olúwa, àní mi wá síwájú mi, gbogbo àṣírí mi, Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, wá sọ mi di mímọ́. Àyè gbogbo tí yóò kọjá mi lọ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti ojú rere rẹ, bàbá, láti orí tẹ̀mí, bàbá, bójú wọlé, ẹ̀yà dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo ṣíṣe àṣírí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ọlọ́run kì í ṣe fún òkè fún ògbà àti inú rẹ, dárí gbogbo ṣíṣe àṣírí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú rẹ ni mo bẹ̀, wá ṣàánú fún mi o, Olúwa dárí jì mí, Olúwa sọ mi di mímọ́, sọ nínú a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi tuntun ayọ̀ ni mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run wá ṣe fún mi. Gbogbo tí ń ṣàkọsílẹ̀ àwọn ẹni bí ẹni búburú, àwọn ìka ènìyàn, ẹni yòówù kó wù kó jẹ́, láti mọ́ fi dá mi lẹ́bi, láti mọ́ fi dá mi lẹ́bi, láti mọ́ fẹ̀sùn kàn mí, àbí láti mọ́ faradé mi, àbí ohunkóhun kan tí ń ṣe ti tèmi. Olúwa, àìkí gbogbo kó di píparẹ́ pátápátá, àti ohun tí wọ́n kọ, àti ibi tí wọ́n fi kọ́, àti ibi tí wọ́n kọ́ sí, àtàwọn tí wọ́n kọ́ nípa ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí wọ́n lọ́ọ́ ṣe fún mi, àti gbogbo kó di píparẹ́ pátápátá. Ṣé ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo ń tálẹ́ mọ̀ pé ní àṣeparí iṣẹ́ àwọn kan ènìyàn, àwọn ẹni bẹ́ẹ̀ búburú gbogbo, àbí èyí tí wọ́n ṣe ń palẹ̀mọ́ láti ṣe, àbí èyí tí wọ́n ti gbé kọ́ wípé àkókò ń bọ̀ táwọn bọ̀ wá ṣe. Olúwa, gbogbo wọn kó jíjí jẹ́ dànù, kó jíjí jórun tẹ́rútẹ́rú lákòósí ibì kankan, àti àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yẹn, àti àwọn tí ń bẹ lọ́wọ́, àtàwọn tí a bẹ lọ́wọ́ yẹn, kí wọ́n yọ́ dànù, kí wọ́n ṣẹ́ lẹ́nu gbàgbé pápátá. Wọ́n ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní kí ni gbogbo àwọn nǹkan tí ó fògo fún Ọlọ́run nínú ayé mi, àbí kí ni àwọn nǹkan tí wọn lọ́wọ́ dùn sí nínú ayé mi, nínú àwọn nǹkan tí mo ṣe? Mọ́ wádìí bọ́ tẹ́mi lọ́wọ́ bí ọ̀tọ́ mìíràn, fa àwọn òtútù gbogbo kó lu ayé mi, kó orun wọn dànù, kó jó wọn tẹ́rútẹ́rú. Ṣé ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù, kí gbogbo wọn kó di àwọ̀ àti kó lu ayé mi, kọ́kọ́ kan mọ́ sí rẹ̀ nínú ayé mi mọ́. Ìrìbọmi tuntun ayọ̀ ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbọ́, sọ tẹnumọ́ dáadáa, Ọlọ́run, ju ti àtẹ̀yìnwá lọ, níbi gbogbo, nígbà gbogbo, lọ́dọ̀ ènìyàn gbogbo, níbikíbi òkèèrè jẹ́ lágbàáyé, kí n má jẹ́ni dà láre, kí n má jẹ́ni dà láre, kí n má jẹ́ni dà láre ní gbogbo ọ̀nà. Ṣé ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ ní Káfárì. Ọlọ́run, bẹ́ẹ̀ ti pé ojú rere, oore ọ̀fẹ́, àánú, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti gbéga rẹ àti ṣelógo rẹ gbogbo àti tí ènìyàn gbogbo, ọ̀yà kí túbọ̀ mọ́ rí wọn gbà ju tàtẹ̀wá lọ. Ẹ̀rí rere ayọ̀ mi tó lógo tí ọ̀lẹ́gbẹ́ tó lójú wọn kọ́ wá tó wá gbìnà kó tó wá gbòòrò sí ju tàtẹ̀wá lọ, tí gbogbo agbára ní tí ó fi ń jẹ́ Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, nítorí ṣeun fẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láéláé ni, mo béèrè fún ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì ni, nítorí wípé ìwọ sátìrà mi padà ní iye kan èyí tí kì í dé bàjẹ́ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Bàbá ayá, ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní kí ni gbogbo tí ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo ni èyí tí a ti kọ́ nípa mi látọwọ́ ẹnikẹ́ni yóò wá, èmi ò fẹ́ mọ̀ ibi tá a kọ́ sí àti ohun tí a fi kọ́ àti kí ni kan tí a kọ́ àti àwọn tí wọ́n kọ́ gbogbo pátá, ẹ̀yà kí wọ́n di píparẹ́ ní orúkọ Jésù Kristi. Ayérayé o, àní ní orúkọ Jésù, gbogbo àní kí wọ́n di píparẹ́ ẹ̀ kò sí ibi kankan, àní gbogbo kí wọ́n di píparẹ́, àní gbogbo ohunkóhun tí a kọ́ nípa mi níbi ní gbogbo ní àdára, àní ohun tí a fi kọ́, ibi tí a kọ́ sí, àtẹ̀tí ọkọ́ àtẹ̀tí ọbẹ̀ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run, ìrìbọmi tuntun àyè náà jẹ́jẹ́ àṣẹ fún mi, gbogbo pátá ẹ̀yà kí wọ́n di píparẹ́ pátá. Àní gbogbo ibi tí a kọ́ nípa mi ní búburú ní àdára sẹ̀, àní láti mọ fi ṣe ìdájọ́ mi, láti mọ fi dá mi lẹ́bi, láti mọ fi yọ mi lẹ́bi, láti mọ fi gbógun tì mí, àbí ohunkóhun kan tí ń ṣe tèmi. Ẹ̀ẹ́dẹ̀ àní ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù ọ̀sán ní Káfárì. Gbogbo wọn pátá ẹ̀yà kí wọ́n di píparẹ́, àní gbogbo wọn kí wọ́n di píparẹ́, àti ohun tí wọ́n kọ́ ni o, àti ibi tí wọ́n kọ́ sí ni, àti ibi tí àti tí wọ́n fi kọ́ ni o, àti àwọn tí wọ́n kọ́ ni o, ẹ̀yà gbogbo kí wọ́n di píparẹ́ ní orúkọ Jésù Kristi. Àti gbogbo kí wọ́n di píparẹ́ ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Ọlọ́run ayé ẹ̀yà ṣe fún mi. Àní ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Ọlọ́run, nítorí ṣe òfin àtàánú ẹ̀ tó bá tó lè ṣe fún mi. Àní kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn kàìyàn àwọn ẹni bẹ́ẹ̀ búburú ni, ọ̀yà àyè lórí ọ̀rọ̀ ayé ìdàbí ohunkóhun kan tí ń ṣe tèmi, ọ̀yà gbogbo wọn pátá ẹ̀yà kí wọ́n tèmi bàjẹ́ báyìí. Àní gbogbo wọn pátá àní kí wọ́n di rúrun dọ́gba pátá, àní gbogbo wọn pátá àní kí wọ́n tèmi bàjẹ́, àní gbogbo wọn pátá àní kí wọ́n run dànù, àní láì kò síbi kankan, àti àwọn àti iṣẹ́ wọn àti agbára wọn àti ilé àtọ̀nà wọn, àní kí wọ́n run dànù. Olúwa, ẹ̀jẹ̀ Jésù Kristi ìyá fi ṣe èrè bọ́bí tuntun ayọ̀ fún mi sẹ́, àní kí wọ́n kún ìdálẹ́ agbára ayé mi ọ̀kọ̀ọ̀kan nínú gbogbo wọn, àní kò tó gbọ́dọ̀ ní pàtàkì agbára ayé mọ́. Èrè bọ́bí tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní mo béèrè fún. Ọlọ́run o, àní torí ṣe ìfẹ́ àtànú ẹ̀ tó bá tó yà ṣe fún mi sẹ́, ní orúkọ ṣe wá ṣe ìbọn tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì. Gbogbo ohun tí ó fògo fún Ọlọ́run nínú ayé mi, àní gbogbo ohun tí ó wọ Ọlọ́run tó ń bẹ nínú ayé mi, gbogbo ohun tí ó múnú Ọlọ́run tó ń bẹ nínú ayé mi, Àní kí wọ́n di ìfàtú gbogbo kó ní ayé mi, àní kí wọ́n di rúrun dànù kọ́ bàtà, àní kí wọ́n di jíjó orun tẹ́rútẹ́rú. Ọ̀kọ̀ọ̀kan nínú ọgbọ́n tó gbọ́dọ̀ kó ní ayé mi mọ́, ọ̀kọ̀ọ̀kan nínú tó gbọ́dọ̀ ráyè ní ayé mi mọ́. Àní bí ó ṣe kábíyá bí ó ṣe tòmí dúró, àní kọ́ ni kókó Olúwa, àní ń gbogbo tí ó bá ti fògo fún Ọlọ́run alààyè nínú ayé mi, ohun gbogbo tí ìwọ Ọlọ́run òdì sí nínú ayé mi ṣe ọ̀yà, àní ìrírí pọ́bí tuntun àyè náà jẹ́ ṣe fún mi, kí gbogbo wọn yá kí wọ́n di fífà tó kó ní ayé mi, kí gbogbo wọn àní kí wọ́n parí kó ní ayé mi, àní kí wọ́n di jíjó orun tẹ́rútẹ́rú kó ní ayé mi ṣe. Àní ọ̀kọ̀ọ̀kan ní gbọ́dọ̀ kòkò gbọ́dọ̀ ráyè ní ayé mi mọ́ ṣe, ìtorí tirẹ̀ lèmi ṣe bí kì í ṣe mi kì í ṣe jẹjẹ. Bàbá ẹ̀yà, àní sọ bó ṣe ìrìbọ́ mi tuntun àyè fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní pátápátá, àní orúkọ Jésù, ìrìbọ́ mi tuntun àyè nínú ẹ̀jẹ̀ Jésù yà wá ṣe fún mi pátápátá. Àní ní ọ̀tún bàbá, àní orúkọ Jésù Kristi. Àìjọ onígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo níwájú ènìyàn gbogbo ya kí bọ́jẹ̀ ìdáláre. Àìnígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo níwájú ènìyàn gbogbo jútà tí wọ́n lọ ya kí túbọ̀ bọ́jẹ̀ ìdáláre sẹ́. Àìnígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo níwájú ènìyàn gbogbo ní orúkọ Jésù ya kí túbọ̀ bọ́jẹ̀ ìdáláre. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí ń ṣẹ̀jẹ̀ iyebíye ni tí kò dábìlà tí kò dábàá wọn ni, èyí tí wọ́n ti fi rà padà ní iye kan, èyí tí kì í dín bàjẹ́ ni ní orúkọ Jésù Kristi. Bàbá ya wá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú rẹ̀ sẹ́. Àyè wá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Àyè ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Àní ju tí àtẹ̀yìn wá lọ, bàbá, àní ojú rere rẹ, ìrànlọ́wọ́ rẹ, àtìlẹ́yìn rẹ, ìgbéga rẹ, oore ọ̀fẹ́ rẹ, àánú rẹ, ìṣelógo àdàládàlá rẹ àti tí ènìyàn gbogbo yóò wá kí túbọ̀ mọ́ rí wọn gbà tó àti wá lọ sí ẹ. Àìní gbogbo kí túbọ̀ mọ́ rí wọn gbà tó àti wá lọ. Àìní gbogbo kí túbọ̀ mọ́ rí wọn gbà tó àti wá lọ. Tí gbogbo agbára tí tó fi jẹ́ kí túbọ̀ mọ́ rí wọn gbà tó àti wá lọ. Tí gbogbo ọ̀nà tó fi jẹ́ kí túbọ̀ mọ́ rí wọn gbà tó àti wá lọ. Tí gbogbo agbára tó fi jẹ́ kí túbọ̀ mọ́ rí wọn gbà tó àti wá lọ sí ẹ. Ní orúkọ Jésù Kristi, àìkí ẹ̀rí ayọ̀bíyá kó tó àgbèrè kó tó àgbèrè àti wá lọ. Ní orúkọ Jésù Kristi, àyè ojú rere, àánú, oore ọ̀fẹ́, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti gbé àṣìlógo rẹ, ìdálá àti ìdálá rẹ ṣe àti tí èdè kó jẹ́ kí mo yẹ pàtàkì wá lọ. Ìrìbọ́ mi tuntun àìní ẹ̀jẹ̀ Jésù yà ṣe fún bàbá mi mọ́ ní orúkọ agbára tó fi jẹ́ ọ̀nà tí gbogbo agbára tó fi jẹ́ ọ̀nà mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayé, kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí èmi fi mọ̀ pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, nípa gbígbé nínú ìfẹ́ rẹ, èyí tí ọmọ mi rí ojú rere rẹ àti ti ènìyàn gbogbo nígbà gbogbo. Ọlọ́run, kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ, èyí tí èmi fi mọ̀ pọ̀ sí nígbà gbogbo ní ọgbọ́n, ní ìmọ̀ àti òye àti ìmísí rẹ, nípa gbígbé nínú ìfẹ́ rẹ, èyí tí èmi fi mọ rí ojú rere rẹ àti ti ènìyàn gbogbo ju ti àtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti dẹ́rù mọ́rẹ̀ mo bèrè bàbá gbé wọ̀n lódìdí látòkè. Bàbá ayá kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Látòkè bàbá kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní orúkọ Jésù Kristi, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísí rẹ̀. Akébi tó bọ̀bọ̀ pọ̀ sí kí tó bọ̀bọ̀ ta ayé tuntun àti wọn lọ. Àní ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ní ìmísí rẹ̀. Àní kébé tó bọ̀bọ̀ pọ̀ sí kí tó bọ̀ ta ayé tó bọ̀ gbilẹ̀ tó àti wọn lọ ní orúkọ Jésù Kristi. Àní tọ́ bẹ́ẹ̀, àní pé ẹ̀mí ó tó lè mọ gbé nínú fẹ́rẹ̀, ẹ̀mí ó tó lè mọ gbé nínú àná rẹ̀, ẹ̀mí ó tó mọ pa òfin àti àṣẹ rẹ̀ mọ́, ìjẹ́ pé ojú rere àti ìrànlọ́wọ́ àti ènìyàn gbogbo, àní bí ó tó lè mọ orí wọn gbàtà àti àwa lọ sẹ́. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Àní ní ọgbọ́n, ní ìmọ̀, ní àti ìmísí, kí ló tó mọ̀ pọ̀ sí ju àti wọn lọ. Àní láti mọ gbé nínú ìfẹ́ nínú àti náà lànà rẹ, àní láti mọ ohun tó bẹ̀ débi pé àní bí ó tó mọ̀ rí ojú rere àti ìrìnà ojú rere àti tèèyàn gbogbo wa ju tàti wá lọ. Àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún ayé agbé wọ̀ mí lódìdí. Ní gbogbo ọ̀nà bàbá kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe. Àyè ní gbogbo ayé kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ láti orí tẹ̀mí wá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní ọ̀tún ni mo bèrè fún agbéwò mi. Wàá mọ́ mi pọ̀ sí ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ ju tàtẹ̀wá lọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mi. Wàá mọ́ mi pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ ní ojoojúmọ́ ju àti wá lọ. Ojú rere àti ti ènìyàn gbogbo kí sì mọ́ rí gbà, kí sì mọ́ bá pàdé, kí sì mọ́ pọ̀ sí nínú rẹ̀ ní ojoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára o, ìwọ Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, agbára rẹ àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ Olúwa, àyíjọ tí wọ́n á túbọ̀ gbé wọ̀ mí sí ọdún tuntun, àyíwá túbọ̀ gbé wọ̀ mí sí ní ọ̀tún sẹ́, àní kọ́ mú agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ sí ológo jùlọ. Àní mo béèrè fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ní orúkọ Jésù, àgbé wọ̀ mí. Àní wá túbọ̀ tún mi kún fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ju àti wá lọ, ní ọgbọ́n àní ní ìmọ̀ àní ní òye àti ní ìmísẹ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà máa gbogbo mi ta yóò ju àti wá lọ, àní ní ọgbọ́n àní ní ìmọ̀ ní òye àti ní ìmísẹ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kó tó wá gbogbo mi ta yóò ju àti wá lọ, àní tí gbogbo agbára àti tó fi jọ́ lọ́rùn ni, àní ní ọgbọ́n ní ìmọ̀ ní òye àti ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kó tó wá gbogbo mi ta yóò ju àti wá lọ. Bàbá, àní nígbà gbogbo ọjọ́ gbogbo, Olúwa, àní ojú rẹ̀ àti ìyẹn gbogbo, ẹ̀yà kébè tó bọ̀ rí bàtà àti wá lọ, ayé mi kó tó bọ̀ kún pàánù gbèsè kó tó àánú rẹ̀ àti àánú rẹ̀ lọ. Bàbá, àyà kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára àti wá lọ. Olúwa, àyà tó kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára àti wá lọ. Àní ní ọgbọ́n ní ìmọ̀ ní òye àti ìmísẹ́ nígbà gbogbo, Olúwa, kébè tó bọ̀ pọ̀ kébè tó mọ̀ gbé rẹ̀ àti wá lọ. Olúwa, ní ojú rere rẹ̀ àti èèyàn gbogbo, ẹ̀yà kébè tó lè mọ orí wọn gbà bí bó ṣe rí gbà àti lọ. Àkébè tó bọ̀ orí ojú rere àti àánú àti ojú rere àti èèyàn gbogbo àti bó ṣe rí gbà lọ. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ̀, Olúwa, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára láti wá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́ bó tẹ̀ máa ní ẹ̀mí àti agbára mo bèrè fún ọlá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Túnbọ̀ tẹnumọ́, Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. A kọ́ wípé Jésù Kristi ó ń pọ̀ sí ní ọgbọ́n nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni ó sì wà ní ojú rere ní ọ̀dọ̀ Ọlọ́run àti ènìyàn. Ìwọ náà fẹ́ mọ̀ wà ní ojú rere lọ́dọ̀ Ọlọ́run àti ènìyàn. Ìwọ náà fẹ́ mọ̀ pọ̀ sí ní ọgbọ́n nígbà gbogbo, láti mọ̀ tayọ, láti mọ̀ ṣe rere. Ó nídìí agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Ṣé o fi ìtara gbàdúrà yẹn? Ọmọ bí a ò gba gbogbo àdúrà sórí agbára àdúrà títí agbára àti ti ẹ̀mí mímọ́ yìí, a ó gbà dandan lélẹ́yìn. Ìtúrò pé kí ni ó ṣe pàtàkì fún ènìyàn. Ọgbọ́n ni ìjọba ọ̀run ti fi ẹ̀fà agbára wọ̀. Wo tí ẹ̀ wọnú ayé ìta wà gan ká fi ti ìjọba ọ̀run rẹ̀ nà. Inú ayé gangan gangan ó ti fi agbára gbé. Gbogbo orílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́ ní ìsìn kò sí èyí tí ìjọba ti ń bẹ́ẹ̀ tó jẹ́ ìjọba àlàáfíà. Ikán ara wọn nìkan ni wọ́n sá. So ti rí pé ayé gangan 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 ó ní agbára gangan àti gbé gangan wàhálà ní ká mọ̀ sọ pé ìjọba ọ̀run gangan tí a gbé àti wọ̀. So tó máa sọ pé kó béèrè fún agbára àti náà mímọ́ Ọlọ́run alààyè, mọ̀ wípé kí ni ó ṣe pàtàkì fún ọ ni. Ó ṣe pàtàkì. Ó ṣe pàtàkì fún ọ ni, kì í ṣe lásán. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, láìsí agbára rẹ àti iná ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi, èmi ò já mọ́ kankan, kò sí ohun tí mo lè ṣe. Kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, kébé tó bọ̀ pọ̀ sí àti wá lọ. Júdà àti wá lọ, ọ̀yá ara kó túbọ̀ tún mi ju bó ṣe tù mí lọ. Ìdẹ̀ra kó túbọ̀ jẹ́ tèmi bó ṣe jẹ́ tèmi lọ. Ìtẹ̀síwájú rere, ìdàgbàsókè rere kó túbọ̀ dé báyìí bó ṣe dé báyìí mi lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, nítorí pé láì ṣe agbára àti ẹ̀mí rẹ mi kò lè ṣe nǹkan kan. Ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísí, kí bí ọ̀tún àmọ́ pọ̀ sí ní ọ̀tún ju àti wá lọ. Kí ìtẹ̀síwájú rere, àlàáfíà, ìtura kó tó lè jẹ́ tèmi bó ṣe jẹ́ tèmi lọ. Ìdàgbàsókè kó tó lè jẹ́ tèmi bó ṣe jẹ́ tèmi lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún àkọ̀tun agbára àti ẹ̀mí mímọ́ rẹ, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àní kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ, mo ní kọ́ mi fún agbára rẹ, Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kọ́ mi fún agbára rẹ. Agbára rẹ ni mo nídìí o, mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Agbára rẹ ni mo béèrè fún, ẹ gbé wọ̀ mí lódìdí. Ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísí, ẹ pàtó mọ̀ mi pọ̀ síjú àti wá lọ. Àní ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísí, àti mọ̀ mi pọ̀ síjú àti wá lọ. Mo tẹnu mọ́ bàbá, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísí, Olúwa àti mọ̀ mi pọ̀ síjú àti wá lọ. Bàbá, àní tẹ̀síwájú rere ayọ̀ kó tó lè dé báyé mi ju àti wá lọ. Ìgbéga ayọ̀ kó tó lè mọ jẹ́ tèmi ju àti wá lọ. Ìtura ìdẹ̀ra kó tó lè jẹ́ tèmi ju àti wá lọ. Àyè kó tó lè mọ gbàmí fún mi ju àti wá lọ. Bàbá, àní ní orúkọ Jésù Kristi, ọ̀yà kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ṣe. Àní ju àti wá lọ, kọ́ mi fún agbára àti iná ẹ̀mí rẹ, torí pé láìsí agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ní ayé mi kò sí ohun tí mo lè dá ṣe. Ọlọ́run, láìsí agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ní ayé mi kò sí ohun tí mo lè dá ṣe. Ìdí mo ti tẹnu, ọ̀yà kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísí, láti mọ̀ mi pọ̀ sátọ̀ mọ̀ mi ta lójoojúmọ́ tí a ti wá lọ. Ayé mi akótó kún fún ògùn àti méjì lọ. Ìtẹ̀síwájú rẹ̀, ìdàgbàsókè rẹ̀, àní ìtura ìdẹ̀ra, àní kó túbọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Ìgbéga, ìgbòmùgbò, Rere àìkú túbọ̀ jẹ́ tèmi, jẹ́ tèmi lọ. Bàbá, kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Olórin ẹ kọrin, ó ní ìjà ńlá la ó fòní jà, oṣó ilé ẹ múra ogun, àjẹ́ ilé ẹ múra ogun, èmèrè ilé ẹ múra ogun, Jésù ló lórí ogun tèmi, ó ń bẹ lẹ́yìn mi, ẹni bá fọwọ́ pa idà ogun, abógun lọ. Wo, tí o bá kún fún agbára àti nẹ́mìí mímọ́ Ọlọ́run alààyè, ó lè jàjà yìí o. Tó bá dán wò, wàá bá ogun yẹn lọ. Tó kọ́ má bàa bá ogun lọ, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Sọ mí di àpáta ìdìgbòlù, iná àti àrá ajónirun nínú rẹ̀, láti máa kọlù, láti máa lọ lulú, láti máa jórun térutéru gbogbo tí ń ṣe Sátánì àtàríkèrèkè rẹ̀, gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn gbogbo apáta, àti ìjọba wọn àti ìgbìmọ̀ wọn àti pẹpẹ àti ilé wọn, gbogbo tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn, gbogbo tí ń ṣe àfinisùn. Olúwa, sọ mí di àpáta ìdìgbòlù nínú rẹ̀, iná àti àrá ajónirun nínú rẹ̀, láti máa kọlù wọn, láti máa lọ̀ wọn lúlú, láti máa jó wọn torí pé èyí tó bá kọlù mi kó máa fọ́ lúlú dànù. Olúwa, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́mìí mímọ́ ìjà tí wọ́n ní mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Àní agbára rẹ nínú ayé mi kò tó, mò ń tẹnu mọ́, yà kọ́ mi fún agbára ìmọ̀ rẹ ní ọ̀tún. Ẹ̀mí àwọn wòlíì, ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun, àpáta ayérayé, iná àjónirun ni. Àkọ́tún agbára àti nẹ́mìí mímọ́ rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì nínú rẹ ní orúkọ Jésù Kristi. Júdà tàbí sọ mi di àpáta ìdìgbòlù, iná àti àrá ajónirun, àìláti mọ kọlù, àìláti mọ lọ̀lúlú, àìláti mọ jòrò tẹ́rù-tẹ́rù, gbogbo tí ṣe Sátánì àtàríkèrè rẹ̀ gbogbo, gbogbo tí ṣe ìjọba òkùnkùn àtàwọn ìkànnì ẹbí búrẹ́ gbogbo, gbogbo tí ṣe ègún, èpè àti májẹ̀mú gbogbo, ìmọ̀ májẹ̀mú ọ̀ràn gbogbo, gbogbo tí ṣe ogun ẹ̀jẹ̀ àní ogun yòówù kó wù kó lè jẹ́, Ọlọ́run ayẹyẹ, àní sọ mí di àpáta ìdìgbòlù, iná àti àrá ajónirun, láti mọ kọlù, láti mọ lọ, láti mọ jòrò tẹ́rù-tẹ́rù lákòóso ibi kankan. Bàbá, gbogbo tí ṣe àwọn ogun ẹ̀mí búburú yòówù kó wù kó lè jẹ́, àní tí wọ́n pẹ̀lú àwọn ní ayọ̀lẹ́nu anára àfojúdá ní abẹ́ àfakóso àfojú ẹni ṣòfò, alátakò orí ayé ni. Bàbá, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ ṣe. Èyí nẹ́mìí mímọ́ àti agbára mo bèrè fún ní àkọ́tún Olúwa gbé wọ̀ mí lójijì ṣe. Àyàpọ̀ tóbi kì í fún ọ̀tún fún agbára àti nẹ́mìí mímọ́ rẹ. Kọ́ wá sọ mi di àpáta ìdìgbò nínú ẹ̀jẹ̀ àti wá lọ. Ẹ̀yà sọ mi di ní àtàrà dúró nínú ẹ̀jẹ̀ àti wá lọ. Ẹ̀yà gbogbo kọ́mọ di kíkọlù, kọ́mọ di lọ dúdú pátá, àì kọ́mọ di jó tó ń tẹ́rù tẹ́rù pátá, àìláìmú ni àkàndá ní fún mi. Èké ìtọ́ba tó akọlù mi, àìkọ́ mọ fọ́ tútù láì sí àánú àti òrùwẹ́ kankan fún. Bàbá, ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Sọ mi di ní àtàrà àpáta ìdìgbò lọ pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ní ti ọgbọ́n, ní ti mọ̀, ní ti òye, kí túbọ̀ mọ́ tayọ ju bó ti tayọ lọ. Kọ́ wá tó sọ mi di ẹ̀rù ńlá àti jìjì ńlá nínú rẹ̀. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní ọ̀tun ju ti àtẹ̀yìnwá lọ. Ní ti ọgbọ́n, ní ti mọ̀, ní ti òye, kí túbọ̀ mọ́ tayọ. Kọ́ wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀ ju àtẹ̀yìnwá lọ. Ẹ̀rù tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi, jìnnìjìnnì tó ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Tó bẹ́ẹ̀ débi wípé ibikíbi yòówù tó bá ti ń kóra jọ pọ̀ di bí ní búburú ní àdára nípa tèmi, àmúyó bí ọtí wáìnì dídùn ni wọ́n mọ̀ mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó, tí wọ́n sì mọ̀ jẹra wọn ní àjẹrun. Gbogbo kòtò tí wọ́n bá gbẹ́, àwọn tìkára wọn ni wọ́n mọ̀ jì sínú rẹ̀. Àwọn tí wọ́n bá dẹ sílẹ̀, àwọn tìkára wọn mọ̀ tẹsẹ̀ wọn bọ̀, nítorí pé ẹnu ọwọ́ Ọlọ́run alààyè ló ti fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní agbára kan, ìjọba kan, ìgbìmọ̀ kan, ohunkóhun kan kì yóò tún sí mọ́ láti mú jẹ́ ìdíwọ́, ìdènà àbí àtakò fún mi mọ́, láti ṣe rere, láti fọ̀ nínú ògo, láti mọ làlùyọ, àbí láti mọ ní èrè ayọ̀. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa, ní ọgbọ́n, ní ìmọ̀ àti onímọ̀, kí ó túbọ̀ mọ tayọ sí ju àti wọn lọ. Wàá sọ mi di ẹ̀rù ńlá àti jìjì ńlá nínú ẹ̀pá bàtà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára Àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ìwọ Ọlọ́run ayérayé. Bàbá, kọ́ mi fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ. Olúwa tó kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ìjọ àti máa lọ sí. Àyàtọ̀ kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ìjọ àti máa lọ. Àyàtọ̀ kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe bàbá. Ìwọ tó jẹ́ èmi ayé mẹ́mẹ́ nẹ́ẹ̀mí mímọ́ àti agbára mo fi gbé wọ̀ lódìdí. Ní ọgbọ́n ní ìmọ̀ àti ẹ̀mí iṣẹ́ kí mi tún àwọn pọ̀ ju àti máa lọ. Àìní ọgbọ́n ní ìmọ̀ àti ẹ̀mí iṣẹ́ kí mi tún àwọn pọ̀ ju àti máa lọ. Olúwa, àìní kò wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnjìn lánàá ẹ̀ pápátá. Àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnjìn lánàá ẹ̀ pápátá. Àdàtọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnjìn lánàá ẹ̀ pápátá. Èyí tí gbogbo ti ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ pé àní kì yóò ṣe ibikíbi àìtí wọ́n ti lè mọ kó àwọn jọ pọ̀ ní ibi ní búburú ní àdára nípa ti tèmi, àìtí wọn ní mọ̀ mọ ìjà ara wọn ní àmúyó bí ọtí wà lẹ́dùn, àìtí wọn ní mọ̀ jẹra wọn ní àjẹrun ní orúkọ ti Jésù Kristi. Àìtí ẹgbẹ́ kì yóò ṣe ibikíbi èyí tí wọ́n ti lè mọ gbẹ́ kòtò àìkí kòtò nítorí ti tèmi, àìtí àwọn kan tí wọ́n gbẹ́ kòtò ò ní mọ̀ ti sínú rẹ̀ àbí tẹ àwọn sílẹ̀, àìtí àwọn tí wọ́n da àwọn kankan tí wọ́n ní kó sínú rẹ̀ tí wọ́n ní tẹ̀sán àwọn bọ̀ bàbá àìní orúkọ Jésù Kristi. Tátọ̀ kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́, àgbà kọ́ mi fún nẹ́ẹ̀mí àti agbára rẹ̀ nítorí àtọ̀ sọ mi di ẹ̀rù láti jìnnà tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kí ni àní kì yóò ṣe agbára kan, ohun kan, ìjọba kan àbí ìgbìmọ̀ kan èyí tí ó tún lè dìde ìyọlẹ́ àbí ìnira fún mi àbí ìdíwọ́ àbí ìdènà fún mi mọ́. Àní láti mọ sọ̀rọ̀ nínú ògo, àní láti mọ pàṣẹ nínú ògo, àní láti mọ gbilẹ̀ nínú ògo, àní láti mọ gbòòrò nínú ògo. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Yóò gbọ́ ní ìmọ̀ àti ìṣẹ́ ti mọ́ àwọn ìgbésí tọkàn láti mọ gbé dáwà àkókò kan ní mo ṣe ẹ̀yà gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọn méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye rẹ̀, kí mi tó àmọ́ pọ̀ sí nígbà gbogbo, ní ojú rere rẹ̀ àti ti ènìyàn gbogbo kí tó àmọ́ rí gbà nígbà gbogbo. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi, àṣeyọrí mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, tí mọ́tò kó àwọn ọ̀ràn ìṣáájú gbogbo ẹ̀, ọ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ti gbígbà fún mi pátápátá láì mú ìnira kan dání pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún. Ayé gbé wọ̀ mí lójijì. Bàbá, àní ní ọgbọ́n ní ìmọ̀ àti ìmísẹ́ ya kí mi wá mọ̀ pọ̀ síjú àti máa lọ. Àní ní ọgbọ́n ní ìmọ̀ àti ìmísẹ́ kí mi wá mọ̀ pọ̀ sí àti máa lọ. Ayérayé, ìwọ Ọlọ́run àjùlọ o, ọ̀yà kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Ọlọ́run, ọ̀yà gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá mi, rí ayé mi, gbéga mi, àìrípo ojú rere àti ìrànlọ́wọ́ lóru àgbàkí mi gbé sí ní rí wọn gbà pàpàtà yàtọ̀ síbi kan dípò ojú rere àti tẹ̀lé kó yà kí bẹ̀rẹ̀ sí rí wọn gbé bẹ̀rẹ̀ sí gbàgbé padà ní orúkọ Jésù ṣe. Àdìgbò kó ti gbé fún pátá àìtẹ́ mọ́ ògùn àwọn ìran ṣàtúnyẹ kí wọ́n lè tún orí tí wọ́n fi kó ni àdìgbò ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ti gbé fún pátá láì múni àkàndá ni. Mo béèrè fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ní àkọ́jọ àti wá lọ. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára àti wá lọ. Àgbà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára àti wá lọ. Ní ọgbọ́n ní ìmọ̀ olúwa mi sí ìgbọ́ akíntó àmọ́ pọ̀ sí àti wá lọ tẹ àìkú àmọ́ pọ̀ sí àti wá lọ. Ojú rere rẹ àti ìrànlọ́wọ́ àti tẹ̀lé gbogbo yá kí ló tún mọ orí gbàgbà àti wá lọ. Gbogbo tí ṣe ilẹ̀ mi, àìní gbogbo tí ṣe eré ayé mi, ògo mi, ìpè mi, ire mi, àṣeyọrí mi, àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá mi, àyìn tí ẹ mọ́ ògo àwọn ìran ìṣáájú yẹ kí wọ́n lò, àyìn tí wọ́n lò tí wọ́n fi kórè agbègbè àìkọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátápátá, àìkọ́ bẹ̀rẹ̀ sí gbígbà fún pátápátá nípa ojú rere àti ojú rere jẹ gbogbo yá kí bẹ̀rẹ̀ sí gbogbo ọ̀rẹ́ mi ọ̀kadà ni. Bàbá, àìkọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Àì gbogbo tí ṣe lẹ̀ ní ogun mẹ́rin agbára pátá kó di gbígbà fún láì mú ní àkàdá nípa agbára àṣẹ lórí orúkọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná mi mímọ́ àti agbára rẹ mo béèrè fún Ọlọ́run bí wọ̀ mí lójijì. Ìkórè ayọ̀ ìtókùn fún ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí rere ayọ̀, ìkórè ayọ̀ tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún rẹ, èrè rẹ, ìṣílógún dàlúàdàlá rẹ, ẹ̀bùn rẹ, bùkún látòkè wá tó bẹ́ẹ̀ tí àyè kò ní sí láti gbà. Débi wípé àmọye gba àwọn ènìyàn yóò mọ jàǹfààní nínú rẹ̀, tí ayé tí wọn yóò sì mọ gbàyè gba àyípadà rere sí ìwọ Ọlọ́run láti mọ ìwọ Ọlọ́run lógo. Olúwa kọ́ mi fún lẹ́mìí àtàgbára rẹ nípa mímú mi rí ojú rere rẹ àti ti ènìyàn gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún títà tí wọ́n yá gbé wọ̀ mí lódìdí ní ọ̀tún.
Olúwa àtagbára rẹ mo bèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì.
Bàbá àtúbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ àti wọn lọ sí ayérayé ní ọ̀tún.
Ní ọ̀tún bàbá, wá kún mi fún ẹ̀mí àtagbára rẹ bàbá.
Àtúbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìṣe kí mi ò tó àmọ́ pọ̀ sí ju àti wọn lọ.
Ní ọ̀tún, wá kún mi fún ẹ̀mí àtagbára rẹ bàbá. Ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye bàbá.
Àní ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye ìṣe kí mi ò tó àmọ́ pọ̀ ju àti wọn lọ.
Jẹ́ mọ́ pọ̀ sí bàbá ní orúkọ Jésù.
Bàbá, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àtúndà ìṣẹ̀lẹ̀ ní akúnrin àṣìlẹ̀, ìkórè ayọ̀ tó fún ọ̀pọ̀lọpọ̀ èrè ayọ̀, èrè ìbùkún tó kún fún ògo láti wà rẹ̀, ìkórè ayọ̀ tó kún fún ṣíṣe ẹ̀bùn rere, ẹ̀bùn pípẹ́, ẹ̀bùn ayọ̀ mímọ́ láti òkè láti orí tẹ̀mí mọ́ wa, ìkórè ayọ̀ tó fún ọ̀pọ̀lọpọ̀ ìgbéga, àṣeyọrí, oore ayọ̀ gbogbo pátá, ìmúṣẹ oore rere ayọ̀ gbogbo pátá, àní ìkórè ayọ̀ èyí tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò dákàwé, tí kò dábìjọ tó bẹ́ẹ̀ tí ayọ̀ kò ní sílẹ̀ sí bàbá, ní orúkọ Jésù kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí, ní orúkọ Jésù kí n bẹ̀rẹ̀ sí kó wọn báyìí.
Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ bàbá. Olúwa ìkórè ayọ̀ tó kún ọ̀pọ̀lọpọ̀. Ìkórè ayọ̀, ẹ̀bùn pípé, ẹ̀bùn rere bàbá. Ìkórè ayọ̀ ní orúkọ Jésù, ìgbéga, àṣeyọrí, oore ayọ̀ rere bàbá. Ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́, tí kò lẹ́gbẹ́, tí kò lẹ́dìwọ̀n bàbá. Ní orúkọ Jésù kí n bẹ̀rẹ̀ sí ní kó bàbá.
Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ̀, àní ní àkọ́túnjọ àti wọn lọ ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti mísẹ́, àní kí mi tó àwọn pọ̀ ṣe nípa ìrànlọ́wọ́, nípa rírí ìrànlọ́wọ́, nípa rírí ìrànlọ́wọ́ rẹ àti ti ènìyàn gbogbo gbà.
Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀ bàbá. Nípa rírí ìrànlọ́wọ́ rẹ̀ àti tènìyàn gbogbo gbà.
Olúwa, àní kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àtúndà ìṣẹ̀lẹ̀ ní akọ́lé àṣìlẹ̀, àní tó bẹ̀ jẹ́ kò sí àti débi wípé àmọye gba àwọn ènìyàn àìlọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n sì mọ̀ gba yípadà rẹ̀ ayọ̀, àní láti mọ̀ yìn wọ́ Ọlọ́run lógo, àní láti mọ̀ gborúkọ rẹ̀ bàbá, àní kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ní ọ̀tún àti wá lọ.
Jẹ́ n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ bàbá. Olúwa jẹ́ n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run àti láti máa yìn ọ́ lógo bàbá. Láti máa gbé ọkọ̀ Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀ bàbá.
Ẹ̀yà kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ní ọ̀tún àti wá lọ.
Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀ bàbá.
Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí àti agbára ní ọ̀tún àti ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, àní orúkọ Jésù kí n bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ju àti wá lọ, àní bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ju àti wá lọ, àní ojú pa ojú rere àti ìrànlọ́wọ́ rẹ̀ sí àti ìjẹ gbogbo.
Ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, kí n bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, kí n bẹ̀rẹ̀ sí ní jinlẹ̀ nípa ojú rere àti ìrànlọ́wọ́ rẹ̀.
Olúwa, àní kórè àyọ̀ lọ́pọ̀lọpọ̀ kí n bẹ̀rẹ̀ sí ní kó láti àkókò ìlọ́jọ́ àti wá lọ, àní kí n bẹ̀rẹ̀ sí ní kórè àyọ̀ lọ́pọ̀lọpọ̀ ju àti wá lọ, ètò ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ìgbéga, èrè ayọ̀, ìbùkún, ògo àti láti wá tóbi àti oore àṣírí orí gbọ́ pátá ní ẹ̀tọ́ láti náà ní ọkùnrin tó bẹ̀ jẹ́ ìkòsí sí àtìgbà.
Ìkórè ayọ̀ jẹ́ n bẹ̀rẹ̀ sí ní kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Olúwa kún fún ọ̀pọ̀lọpọ̀ ìṣòro ògo rẹ̀ bàbá.
Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, ńlá kún fún agbára, ọ̀yá kún fún ẹ̀mí mímọ́.
Olúwa Ọlọ́run ayọ̀ kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀ bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín, àmín lórúkọ Jésù.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo ń béèrè fún ọwọ́ ọ̀tún, ọwọ́ agbára rẹ, èyí tí à ń gbéga, tí ń ṣohun ńlá nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èyí tá à ń sọ nípa títóbi rẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ọgbọ́n tí a sọ ni ọwọ́ agbára ńlá ló fi mú àwọn Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú nílẹ̀ Egypt. Ọwọ́ ọ̀tún yìí náà ni. Ọwọ́ agbára ńlá ló fi lànà nínú òkun pupa. Ọwọ́ ọ̀tún yìí náà ni. Nígbà tí ó wó odi Jẹ́ríkò pẹ̀lú ọwọ́ agbára ńlá yìí náà ni. Láì lo idà, láì lo ìbọn, láì lo ọ̀kọ́, igi ọwọ́ gan wọn ò lò. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára la fi sọ wípé kí ni ọwọ́ ọ̀tún ọwọ́ agbára ó ṣohun ńlá. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára Ọlọ́run là ń gbéga lójoojúmọ́, nítorí pé ojoojúmọ́ ló ń dára rere. Òun náà ń béèrè fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára Ọlọ́run alààyè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ̀ dà, èyí tó fi mú àwọn Ísírẹ́lì jáde kúrò ní oko ẹrú, tó tún mú wọn la òkun pupa já, tó tún mú wọn dé ilẹ̀ ìlérí ni. Bàbá, gbélé mi lórí, asúre fèmí náà. Ayé mi kó tó bọ̀ mọ́ fọ̀ nínú ògbó ṣe fọ̀ nínú ògo lọ. Ojú rere rẹ àti tí ènìyàn gbogbo kí tó bọ̀ mọ́ rí wọn gbà ju bó ṣe rí wọn láti wọn lọ, kí sì mọ́ tayọ ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run ayérayé, ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ ni mo béèrè fún.
Ọlọ́run ayérayé, ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ mo bèrè fún o.
Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ àyíndínlógún fi mú àwọn iṣẹ́ ìjáde kúrò nílẹ̀ Egypt ní ọjọ́ kìíní àná.
Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ mo bèrè fún bàbá. Ní orúkọ Jésù, la òkun kọjá.
Ọwọ́ ọ̀tún agbára ló fi mú wọn la òkun pupa já. Ọwọ́ ọ̀tún agbára rẹ ló fi lànà nínú òkun fún wọn.
Ọwọ́ ọ̀tún Olúwa Ọlọ́run ayé ló fi wó odi Jẹ́ríkò bàbá.
Ọwọ́ ọ̀tún agbára ló fi wó odi Jẹ́ríkò fún wọn. Ọwọ́ ọ̀tún agbára ló fi mú wọn wọnú ilẹ̀ ìlérí wọn lọ́tọ̀ òṣìbá fún wọn pátá.
Olúwa Ọlọ́run àánú bàbá.
Ọwọ́ ọ̀tún agbára tó ṣòro láti tá à ń gbéga lójoojúmọ́ ní òfin bàbá ní orúkọ Jésù ṣe ọ̀yà gbé mi lórí nípa mímú mi rí ojú rere àti àánú rere àti ìdẹ́gbẹ́jọ àti máa lọ.
Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ tó ṣe ńlá ní orúkọ Jésù. Olúwa gbé mi lórí. Nípa mímú mi rí ojú rere àti àánú rẹ bàbá.
Olúwa gbé ọwọ́ ọ̀tún agbára lé mi lórí ní orúkọ Jésù.
Olúwa gbé ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ lé mi lórí bàbá.
Súre sínú ayé tèmi náà bàbá, ẹ̀yà súre sínú ayé mi.
Ọlá súre sínú ayé tèmi náà bàbá.
Ọlọ́run súre sínú ayé mi. Àní gbé ọwọ́ ọ̀tún agbára lé mi lórí, bàbá súre fún mi.
Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ Olúwa gbé lé mi lórí.
Ọlọ́run ẹ̀yà súre fún mi. Ayé mi ẹ̀yà kó tó bọ̀ gba ìyanu rẹ̀ ju àti máa lọ.
Olúwa súre fún náà bàbá.
Ó yá àní ojú rere àti tí ènìyàn gbogbo yẹ kí tó bọ̀ rí gbàjú àti máa lọ.
Ojú rere àti tènìyàn bẹ̀rẹ̀ sí kó máa rí gbà.
Àní tẹ̀síwájú rẹ̀, ìdàgbàsókè rẹ̀ kó tó bọ̀ dé bá ayé mi àti máa lọ àti gbogbo ṣíṣe tèmi pátápátá.
Olúwa Ọlọ́run àánú bàbá. Àti gbogbo tó ń ṣe tèmi pátápátá.
Bàbá, ọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún o lórúkọ Jésù.
Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ mo bèrè fún bàbá.
Ṣe bàbá gbé lé mi lórí. Àìní orúkọ Jésù, Olúwa gbé lé mi lórí.
Olúwa gbé lé mi lórí. Ní orúkọ Jésù, Olúwa gbé ọwọ́ ọ̀tún agbára rẹ lé mi lórí.
Olúwa gbé ọwọ́ ọ̀tún wa agbára rẹ lé mi lórí. Ẹ̀yà súre sínú ayé mi pátápátá ju àti máa lọ.
Olúwa súre sínú ayé mi bàbá.
Àìní ìrètí tí ọ̀gbọ́n rí, ìrètí tójú òrìrí, ìrètí Ọlọ́run ayérayé, Olúwa ní kó yá ṣuṣu ayé mi pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára rẹ lórí mi.
Ìrètí tí ọ̀gbọ̀ rí,
Olúwa súre ayọ̀ ògo rẹ sínú ayé mi pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára rẹ lórí ayé lórí mi sẹ́. Olúwa, àní ojú rere rẹ àti tènìyàn gbogbo, òyà kí túbọ̀ mọ́ rí wọn gbà tó àti wá lọ ní ọgbọ́n nígbà tó yẹ kí mo túbọ̀ mọ́ gbọ́ sí lójoojúmọ́. Àní ojú rere àti ènìyàn gbogbo, ẹ kí túbọ̀ mọ́ rí gbà nígbà gbogbo. Ayé mi wá mọ̀ fọ́ nínú ògo tó sọ ní ògo lọ. Ayé mi kó tó mọ̀ gbilẹ̀ ní ògo bó ṣe gbilẹ̀ ní ògo lọ. Ìdàgbàsókè ti sẹ̀jọ́ kó tó mọ̀ jẹ́ tèmi bó jẹ́ tèmi lọ. Àní orí mi, àní kó tó mọ̀ gáàsì lójoojúmọ́ nígbà gbogbo. Àní kó tó mọ̀ lékèsà lójoojúmọ́ ni. Àní kó tó mọ̀ jẹ́ orí bó ṣe jẹ́ orí lọ. Àní nínú ògo ńlá, nínú ògo, nínú orí gbogbo, kí tó mọ̀ fọ́ kí tó mọ̀ pàṣẹ nígbà tó lọ. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ bàbá ya gbélé mi lórí sẹ́. Olúwa súre fún mi bàbá. Ọ̀yà àní tó tẹ̀ wọ́n ìrètí tí ògbọ́n tó òròrí tẹ́ ní òròrí ọ̀yà bàbá ṣuṣu ayé mi sẹ́. Olúwa kí ló tó gbọ́ inú ojú rere rẹ àti tèmi gbogbo àti gbogbo ṣe ìgbà tẹ̀ wá lọ. Orúkọ ní ògo àti ní ògo rẹ ní orúkọ Jésù rẹ sì ní
Orúkọ Jésù mo gbàdúrà.
agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọwọ́ ọ̀tún mi rèé. Ọwọ́ ọ̀tún wa agbára fi di ọwọ́ ọ̀tún mi mú, yà fi fà mí sókè. Èyí tí mo ṣe nísàlẹ̀ tó gẹ́, Olúwa fà mí sókè pẹ̀lú ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀. Rántí ọ̀rọ̀ rẹ̀, o ní orí lèmi ọmọ jẹ́ láyé mi kì yóò jẹ́ ẹrù. Òní èmi ọmọ lékè sá ni, èmi kì yóò jẹ nílẹ̀. Rántí ọ̀rọ̀ rẹ, o ní èrò àlàáfíà ni wọ́n ní sí mi, kì í ṣe fún ibi. Oníwọ̀ dá mi tògótògó ni. Ọlọ́run, ọwọ́ ọ̀tún mi rèé, fi ọwọ́ ọ̀tún wa agbára rẹ dì mí mú. Olúwa ló fi mọ́ mú lọ́mọ fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ ní ayé mi, kémi kí n mọ lékè sá, kí n mọ gbilẹ̀ sá, kí n mọ gbòòrò sá nínú rere àti èmi àti gbogbo tí ṣe tèmi, kí n sì mọ pọ̀ ní ògo tuntun lójoojúmọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọwọ́ ọ̀tún mi rèé o, Ọlọ́run ayérayé, ní orúkọ Jésù Kristi, ọwọ́ ọ̀tún agbára mo wá béèrè fún ẹ á fi dì mí ní ọwọ́ ọ̀tún mi mọ́, ẹ á fi di ọwọ́ ọ̀tún mi mọ́. Ọlọ́run ayérayé, mo béèrè fún ọwọ́ ọ̀tún agbára rẹ ẹ á fi di ọwọ́ ọ̀tún mi mọ́. Ẹ àníwá mo fà mí lọ́wọ́ sókè, a máa gbé mi lórí sókè. Rántí ọ̀rọ̀ rẹ wípé ìwọ dàbí tògótògó ni. Àní rántí ọ̀rọ̀ rẹ wípé ìwọ ní èrò ìlàfà ìwọ sì kì í ṣe fún mi. Rántí ọ̀rọ̀ rẹ wípé àní wọ́n sọ pé èmi ọmọ lékè sàní láyé, àní mi kò ní wálẹ̀. Orílẹ̀ mi ọmọ jẹ́ láyé, èmi kì yóò jẹ́ ẹrù. Orí gbogbo tí wọ́n ṣe mọ̀ ṣe dáadáa bá àní ọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún ẹ á fi di ọwọ́ ọ̀tún mi mọ́, ẹ á wá fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀. Olúwa, àìká ayé mo tó wà mọ̀ fọ̀ ní ògo fọ̀ ní ògo lọ. Àìnípa onírúurú ojú rere rẹ àti ti ènìyàn gbogbo àti wà lọ. Bàbá, ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni mo béèrè fún, ó yá fi dì mí mọ́, ó yá fi di ọwọ́ ọ̀tún mi mọ́, ó yá mọ gbé mi lékè, ó yá láti mọ sọ̀rọ̀ nínú ògo, ó yá láti mọ pàṣẹ nínú ògo, àyè láti mọ gbòòrò nínú ògo, àyè láti mọ ṣàṣeyọrí nínú ògo, àyè láti mọ ní ojú rere àti tènìyàn, ojú rere àti tènìyàn gbogbo àti wà lọ. Bàbá, di ọwọ́ ọ̀tún mi mọ́, ó yá mọ gbé mi ró, ó yá mọ gbé mi ga, ó yá mọ mú tayọ, àyè mọ mi gbòòrò ní orí gbogbo pátá. Àyè ó ayé mi kó tó mọ kún fún ògo àti àṣẹ rẹ, àyè kí mo tó mọ jẹ́ oríṣi bó ṣe lọ, àyè kí mo tó mọ jẹ́ aláṣẹ bó ṣe lọ, àyè kí mo tó mọ lékè sà nígbà gbogbo nígbà gbogbo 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 lọ. Ẹwà ògo àti rẹ kó tó mọ bu ewu ayé mo ṣe lọ. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún, ó yá fi di ọwọ́ ọ̀tún mi mọ́, ó yá ní fàmí náà fàmí sókè, ó yá mọ gbé mi ga, àyè mọ mú mi ní ojú rere àti tìǹbù gbogbo àti wà lọ. Ó yá ọwọ́ ọ̀tún agbára rẹ tì mí mọ́, ayé mi ò tún gbọdọ̀ wà nílẹ̀ mọ́, ayé mi ò tún gbọdọ̀ àkóró mọ́, àyè ìkórè bó ṣe mọ́ láyé àti láyé. Olú àti ọwọ́ ọ̀tún agbára rẹ ọwọ́ ọ̀tún mi mọ́, ó yá mọ gbé mi ga, ó yá mọ mú ta, mọ mú kúrò nínú ògo ní ògo ní ògo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, wá lo àṣẹ tí ń bẹ lẹ́nu rẹ̀. Nítorí pé ọmọ aláṣẹ ni mo ń ṣe, ìyìn dálábà, ìyìn sì bẹ̀bẹ̀ fún, ṣùgbọ́n mo ń pa aláṣẹ ni. Gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe eré ayé mi, ẹ̀tọ́ mi, ìpín mi, àṣeyọrí mi, ìgbéga mi, gbogbo tí ń ṣe àyànmọ́ mi, gbogbo tí ń ṣe olóore mi àti aláàánú mi, gbogbo tí ń ṣe olùrànlọ́wọ́ mi, ibikíbi tí ẹ bá wà, tí ẹ mọ́ títí àwọn ìran ìṣáájú tí wọ́n ti kú tí wọn ò rí lónìí, mo pàṣẹ, ẹ kúrò níbi tí ẹ wà, padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Nítorí wípé kíni, àti mo ti rí ojú rere Ọlọ́run, mo sì ti rí tí ènìyàn gbogbo nípa ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò lábùlà tí kò nákàwé, ìtàfìlà mi padà sí òmìnira. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní mo pa láṣẹ ni o, èmi ò dá lábàá, èmi ò bẹ̀bẹ̀ fún o, ṣùgbọ́n àṣẹ ni mo pa, ìjọba ọmọ aláṣẹ ni mi ṣe.
Èmi ò dá lábàá, èmi ò bẹ̀bẹ̀ fún àṣẹ ni mo pa. Torí pé ọmọ aláṣẹ
Ní Orúkọ Jésù Kristi ni mo pa láṣẹ o, nítorí pé ojú rere Ọlọ́run àti tènìyàn gbogbo èmi ti rí gbà, èmi sì torí tí mo rí gbà nígbà gbogbo. Ọ̀yá, gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe ìpín mi, ire ayé mi, àṣeyọrí mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, àní gbogbo tí ń ṣe olóore aláàánú olùrànlọ́wọ́ mi gbogbo, àní tí mọ́ títí àwọn ìran ṣáájú mi èyí tí wọ́n ti kú ni tí wọ́n rí lónìí, mo pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tẹ̀wá ẹ kúrò níbẹ̀, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dílò fún mi. Àní torí wípé kíni àti rà mí padà ní iye kan èyí tí ń ṣẹ̀jẹ̀ Jésù Kristi tí ó dábàá tí kò dábàá tí kò dákàwé, àní sínú òmìnira èyí tí pé mi kì í ṣe ẹrú okó ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ kankan mọ́ àbí ègún kéèkó kankan mọ́. Èyí mo ṣe pa láṣẹ o, gbogbo tí ń ṣe ògo mi, ìpè mi, ire mi, àyànmọ́ mi, ṣẹ̀dá mi, àṣeyọrí mi gbogbo, àní gbogbo tí ń ṣe àní oríire mi gbogbo pátá, àní tí mọ́ tí àwọn ìran ṣàtúnṣe kúrò tí wọ́n fi kó ni ní orúkọ Jésù mo pàṣẹ ọ̀yà, àní ẹ kúrò níbi tí ẹ padà sún ẹ bẹ̀rẹ̀ sí dílò fún mi. Ìjọba mi sáà ti rí ojú rere Ọlọ́run àti ti ènìyàn gbogbo, àní èmi sì tún rí tuntun máa rí ojú rere Ọlọ́run àti ènìyàn gbogbo nígbà gbogbo ní ọjọ́ gbogbo, nípa ìràpadà tá ti rà mí padà ní ẹ̀jẹ̀ iyebíye tí kò ní tí kì í sá tí kì í bàjẹ́ kì í tán ni èyí kò lápùlà tí ṣe ti Jésù ọ̀rẹ́ ṣe ní orúkọ Jésù. Ẹ̀yà kúrò níbi tí ẹ padà sún ayé mi ṣe. Àní orúkọ Jésù, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, pè mí, àyẹ̀wò mi, ṣẹ̀dá mi, iṣẹ́ mi, ire mi gbogbo pátá, àní tí mọ́tò ògo àwọn ọ̀rọ̀ ìṣàjọ́ ẹ̀kọ́ tí mo lóòótọ́ ní gbogbo, ẹ padà sún ayé mi ṣe, ẹ lílò fún ní orúkọ Jésù Kristi. Èyí agbára bíjọba bí ìgbìmọ̀ kábàá tá tó fẹ́ ṣe ìdíwọ́ àbíjìnà bí àtakò fún yín, ẹ kọlù wọn lọ, olú ẹrú wọn rẹ tí wọ́n ní orúkọ Jésù Kristi. Àní pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, àní ẹ lílò fún mi ṣe, àní ẹ padà sọ́mọ ẹ lílò fún mi láì mú ní àkàndá ni ìjọba èmi láti rí oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere Ọlọ́run àti tènìyàn gbogbo wa, àní títẹ̀ mi sì mọ ìwọ̀n gbàdúrà gbogbo ẹnikẹ́ni ò sì lè gbà kó lọ mọ́ àní ẹ padà sún ayé mi ṣe, gbogbo tí ń ṣe ògo mi, àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá mi, ire mi, olórí aláàánú olùrànlọ́wọ́ mi pápá gbogbo, àyè tẹ́ mọ́ ògbà àwọn ọ̀rẹ́ ìṣàjọ́ ìpín òtún olórí ẹ padà sún ayé mi, ẹ lílò fún láì mú ní àkàndá ni.
Ó yá, padà sí Ẹ di lílò fún mi bàbá.
Ẹ wá gbọ́ gbogbo tọ́nà dá pápátá, gbogbo tí ṣiṣẹ́ wọ́n náà wà láàyè, ẹ kọjá lọ síbi gbogbo bí kíbi tí ẹ̀tọ́ mi wà, gbogbo bí kíbi tí a ti gbẹ̀ṣẹ̀ lé ẹ̀tọ́ mi, ẹ kọjá lọ síbẹ̀ bàbá yìí, àní ẹ lọ gbà wá fún mi tèrè tèrè.
Gbogbo tọ́lọ́run dá pátápátá bàbá. Ọyẹ kọjá lọ sí ẹ̀tọ́ mi wà. Ibikíbi tí ẹ ti gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ mi bàbá.
Àní tẹ́ mọ́ gbogbo àwọn ẹ sí gbogbo àkókò tí wọ́n ti wà lọ́dọ̀ wọn, àní títí tó di ọjọ́ òní, gbogbo èrè tó ti yẹ kí n jẹ, àní ẹ lọ gbà wá fún mi tèrè tèrè ní orúkọ Jésù Kristi.
Ọya ní orúkọ Jésù. Ọyẹ lọ gbà wá fún mi tèrètèrè bàbá.
Àní ẹ lọ gbà gbogbo ẹ̀ fún mi tèrè tèrè ní orúkọ Jésù, àṣẹ kankan láìsí láìpẹ́ ọkọ lẹ́yìn àṣẹ ni òkè sábà ní orúkọ Jésù Kristi.
Ẹ lọ gbà wá fún mi tèrètèrè bàbá. Àṣẹ ni o bàbá ní orúkọ Jésù.
Ẹ lọ gbà gbogbo ẹ̀ fún wa tèrè tèrè.
Ẹ lọ gbà wá fún mi tèrètèrè.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, èmi ti rí ojú rere Ọlọ́run àti ti ènìyàn gbogbo. Kí ni dín yín lọ́wọ́ tẹ́ẹ̀fì tí kànlá láti mọ jíṣẹ́ mi fún mi? Èmi ò fẹ́ mọ̀. Tó bá yẹ pé ti gbàbọ̀dé ni, àṣẹ ni mo pa, èmi ọ̀dà lábàá. Ẹ̀yà àfẹlómi ìrọ́pò yín. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ǹjẹ́ mo pa ní àṣẹ látàkókò yìí lọ? Ẹ bẹ̀rẹ̀ sí kàmílà láti mọ jíṣẹ́ mi fún mi. Nítorí pé a ti kọ̀wé rẹ̀, a ti fìdí rẹ̀ múlẹ̀, ẹni tí ó sì yí padà kò sí, bẹ́ẹ̀ ni kò sí ìdádúró, kò sí ìdíwọ́ kankan mọ́, nítorí pé Ọlọ́run ìṣẹ́ni tí èèyàn dá dúró, tí èèyàn sì ń tì lọ́wọ́. Ohun tá a kọ́ nípa tèmi ni wípé ìrànlọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run wà lèmi ọmọ rí gbà lójoojúmọ́. Àtìlẹ́yìn Ọlọ́run láti Síónì wà lèmi ọmọ rí gbà lójoojúmọ́. Ìtò túmọ̀ sí pé kò sí ìdààmú àti wàhálà àti ìṣòro fún èmi, bí kò sí pé kí n sá ti mọ lékè kí n sì mọ gbòòrò sá. Èmi ti rójú Ọlọ́run àti tènìyàn gbogbo. Mo pa láṣẹ ní ẹbẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ mi fún mi. Ẹ̀rí rí ayọ̀ mi tó lógo tó tóbi jù tí ò lẹ́gbẹ̀ẹ́ tí ò lójúmọ́ ìtí etí ọ̀gbọ́n tí ojú òrí tẹnu òrò rí. Ọ̀yá àdìkọ́ bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù Kristi.
Ẹ gbọ́ gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yà áńgẹ́lì oníròyìn ayọ̀ mi, àní kí ló ń dá yín dúró, kí ló ń di lọ́wọ́ tẹ̀lé tí kàn mí lára?
Ẹ gbọ́ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀ mi. Kí ló ń dá yín dúró? Kí ló ń dí yín lọ́wọ́?
Èmi ò fẹ́ mọ̀. Tó bá jẹ́ pé ti gbàbọ̀dé ní orúkọ Jésù, mo pa àṣẹ ẹ̀yà àpààrọ̀ yín láti sísìn lọ, àpààrọ̀ yín ní àkókò yìí gangan, àṣẹ ni òkè sábà ní orúkọ Jésù Kristi.
Olúwa, tó bá pẹ́ bá ti gbàbọ̀dè, orúkọ Jésù ti kàn mí lára. Tó bá pẹ́ bá ti gbàbọ̀dè ni àpààrọ̀ yín lákòókò ìsinyìí lọ. Ní orúkọ Jésù.
Àní àdìrẹ ní pípàdé báyìí fi olùmíràn pò yín ní orúkọ Jésù Kristi.
A di pípààrọ̀ kẹ́ di òmíì rọ́pò yín má bàbá.
Èyí tí bàbá wa rí bẹ́ẹ̀, àní gbogbo tí ṣètò ó kúrò lọ́dọ̀ yín o.
Ní orúkọ Jésù, èmi ti rí ojú rere Ọlọ́run gbà.
Ẹ̀jọ̀ pé kí ni èmi ti rí ojú rere Ọlọ́run gbà, àní èmi sì tó rí gbà, bẹ́ẹ̀ ni mo rí tèèyàn gbogbo gbà.
Èmi sì ti rí gbà bàbá.
Ètò túmọ̀ sí wípé àní kò sí ìdíwọ́ àti ìdènà kankan fún yín mọ́ ní orúkọ ti Jésù Kristi.
Ní orúkọ Jésù, kò sí ìdíwọ́ kankan àti ìrànlọ́wọ́ fún yín mọ́.
Àìkọ́ àti fìdí rẹ̀ múlẹ̀, ẹni tí ó sì yí padà kò ṣe wípé nípa ti tèmi ìrànlọ́wọ́ Ọlọ́run láti bè mímọ́ wá, àlèmí ọmọ nígbà nígbà gbogbo, àtìlẹ́yìn Ọlọ́run láti ṣe àlèmí ọmọ nígbà gbogbo.
Ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ láti ibi mímọ́ wá. Èmi ọmọ rí gbà nígbà gbogbo. Ní orúkọ ìdààmú ìfòòró òṣì ìbànújẹ́ kì í ṣe tèmi mọ́.
Ìdààmú ìfòòró òṣì kì í ṣe tèmi mọ́. Èyí mo ṣe parí àṣẹ ẹ̀bẹ̀rẹ̀ sí kọ́mi láti mọ tíṣà mi fún sẹ́ gbogbo ẹ̀yà áńgẹ́lì ayọ̀ mi, ẹ̀yin gbogbo áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, ẹ̀bẹ̀rẹ̀ kọ́mi láti mọ tíṣà mi fún mi sẹ́ ẹ̀rí rere ayọ̀ mi tó lógo tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lóde wọn, èyí tí etí ọ̀gbọ́n ní tẹ́ lòrò tó jò rere àríkì bẹ̀rẹ̀ sí ní jẹ báyìí, àníkọ́ bẹ̀rẹ̀ nínú ayé mi, àníkọ́ bẹ̀rẹ̀ nínú ayé mi sẹ́ mo ní ẹ̀rí rere ayọ̀ tó lógo tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lóde wọn, èyí tí etí ọ̀gbọ́n ní tẹ́nu òròrí tó jò Rere ní orúkọ Jésù ṣe àkọ́bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí, àní kọ́ bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí, àní gbogbo tí ṣe tèmi àkọ́bẹ̀rẹ̀ ẹ̀yà ń kẹ́rù ní sí ayọ̀ mi sẹ́, àní ẹ̀bẹ̀ tí Kẹ́mi láti mọ tí àmì fún mi sẹ́, àní ẹ̀bẹ̀ tí Kẹ́mi láti mọ tí àmì fún mi sẹ́, àní ẹ̀bẹ̀ tí Kẹ́mi láti mọ tí àṣẹ ni mo pa mi ò dálábàá ní orúkọ Jésù, àní ẹ̀bẹ̀ tí Kẹ́mi láti mọ tí àmì fún mi.
Gbogbo ẹ̀yin áńgẹ́lì ayọ̀ mi, oníṣẹ́ ayọ̀ mi. Ẹ̀rí rere ayọ̀ mi tó lógo bàbá. Ní orúkọ tí ọ̀gbọ́n rí. Ní orúkọ Jésù kí bẹ̀rẹ̀ sí ní jẹ́ báyìí. Wọ́n bẹ̀rẹ̀ nínú ayé mi. Ẹ̀rí rere ayọ̀ mi bàbá. Èyí tí ọ̀gbọ́n rí. Gbogbo Olúwa kó bẹ̀rẹ̀ nínú ayé mi. Ní orúkọ Jésù, gbogbo tí ṣe tèmi. Ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi. Ẹ bẹ̀rẹ̀ sí kọ́ mi lára láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. Ní orúkọ Jésù, àṣẹ ni mo pa o. Ẹ bẹ̀rẹ̀ sí kọ́ mi lára láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi, bàbá.
Ìtorí pàtàkì fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi pé ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè láti bí mímọ́ èmi mọ̀ nígbà gbogbo, àtìlẹ́yìn Ọlọ́run láti ṣọ́ra èmi mọ̀ nígbà gbogbo.
Olúwa Ọlọ́run àánú, èmi ò mọ̀ nígbà gbogbo.
So èmi ti rí ojú rere Ọlọ́run alààyè àti tènìyàn gbogbo, àní èmi ó ti mọ̀ nígbà gbogbo.
Ní orúkọ Jésù, èmi ti rí ojú rere.
Ìdíwà jìnnà kankan kò síwájú àdúgbò kò síwájú, àní ẹ̀bẹ̀ Kẹ́mi láti mọ tí àmì fún gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ìmọ̀ tí ìròyìn ayọ̀ mi ìgbéga tẹ̀síwájú lóko bẹ̀rẹ̀ tí ẹ̀rí ayọ̀ tó lògo tó gbẹ tó kìí wọn ni àìtí tí ọ̀gbọ́n tẹ́mi òrùlé akọ́bẹ̀rẹ̀ ní ayé báyìí àkókò nípa agbára àtàṣe Ọlọ́run alààyè.
Èmi ò sì máa nígbà gbogbo. Ẹ bẹ̀rẹ̀ sí kọ́ mi lára láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àti ẹ̀rí ẹ̀rí ayọ̀ bàbá. Olúwa kó bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ nínú ayé mi, bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò sí nínú àwọn tí èèyàn ń yọ lẹ́nu mọ́. Wó gbàdúrà yẹn dáadáa. Wí tiẹ̀, èmi ń sí nínú àwọn tí èèyàn ń yọ lẹ́nu mọ́, tí èèyàn gbógun tí èèyàn fara ni. Ẹ̀yin wo ni lẹ́pẹ́ra ní kì í gbọ́ kì í gbà àbí ń gbọ́ kì í gbà? Tẹ́ ẹ pera yín ní níwọ̀n bá tẹ́ bá sì wà láyé, kò síbi tí mo fẹ́ lọ, ẹ kò ní jáwọ́ lọ́rọ̀ mi. Ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, bẹ́ẹ̀ ṣe jẹ́ sí mi kọ̀ọ̀kan mi, bẹ́ẹ̀ ṣe súnmọ́ mi àbí jìnnà sí mi tó kọ̀ọ̀kan mi, ibi tẹ́ ń gbé, ibi tẹ́ wà kọ̀ọ̀kan mi. Ohun kan ṣoṣo ni wípé kí ni èmi yín àsínú ẹgbẹ́ ìsinsìn náà tẹ́ tún lè mọ̀ sí kí ni tẹ́ lè mọ̀ yọ lẹ́nu mọ́, tó pé a ti rà mí padà ní iye kan ìtìkìtì bàjẹ́, ìyẹn ẹ̀jẹ̀ tí kò lábúlà, tí kò nábàwọn, tí kò nẹ́gbẹ́, tí ṣe ti Jésù Kristi. Ìrúbọ mìíràn àti ètùtù mìíràn kò ṣe mọ́ lẹ́yìn rẹ̀. A ti kọ́ nípa tèmi pé ẹnikẹ́ni má ṣe yọ mí lẹ́nu mọ́ àbí ní mìíràn mọ́. Àti ẹ̀yin àti ilé àti agbára àti gbogbo tí ṣe ti ń pátá, ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ di ohun ìgbàgbé pápátá kúrò lórí àlàyé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, orúkọ Jésù Kristi.
Ẹ gbọ́, ẹ̀yin wo ni lẹ́gbẹ́ ẹni kì í gbọ́ kì í gbà àbí ń gbọ́ kì í gbà?
Ẹ gbọ́, ẹ̀yin wo ni ẹ pera yín kì í gbọ́ kì í gbà?
Ẹ̀yin wo lẹ́gbẹ́ ẹni pé níwọ̀n bàtẹ́ bá sì bẹ̀ láyé, àní ẹ kò ní jáwọ́, ẹ kò ní dẹ́yìn, àní ọ̀rọ̀ ayé mi, ẹ ò mi ò fẹ́ mẹni tẹ̀ ń ṣe, ìfẹ́ mọ bó lẹ ṣe jẹ́, ìfẹ́ mọ bó lẹ ṣe súnmọ́, bó lẹ ṣe jìnnà sí mi tó.
Ẹ̀yin wo níwọ̀n ìgbà tí ẹ bá sì bẹ láyé, ẹ kò ní jáwọ́, ẹ kò ní dẹ́yìn lórí ọ̀rọ̀ ayé mi. Èmi ò fẹ́ mọ ẹni tẹ́ ń ṣe o, bàbá, bó lẹ ṣe jìnnà sí mi tó.
Ẹni yòówù kó wù kẹ́ ẹ jẹ́, ibi yòówù kó wù kẹ́ wà, ẹrù tìyín àti wàhálà àti lérò.
Ní orúkọ Jésù, ibi yòówù kó wù kí ẹ lè wà.
Ṣùgbọ́n ohun kan ṣoṣo tí mo sọ ni wípé kí ni ẹni kí jẹ́ kó yẹ dáadáa, èmi ti dẹni dá láre àní nípa ẹ̀jẹ̀ Jésù Kristi ṣẹ̀jẹ̀ iyebíye ni, èyí tí ẹ̀jẹ̀ tí a ti fi ra padà ní iye kan tí kì í dín bàjẹ́, ẹ̀jẹ̀ tí kò dábìlà, tí kò dábàwọ̀n, tí kò dẹ̀gbẹ́, tí kò dáfìjọ, tí kò sètùtù mìíràn àti ìrìnbọ̀ kankan mìíràn lẹ́yìn rẹ̀ títí tí Kristi Jésù Kristi ni.
Ohun kan ṣoṣo tí mò ń sọ ni wípé ní orúkọ Jésù, èmi ti dẹni ìdáláre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀jẹ̀ tá a ti fi rà mí padà tí kì í bàjẹ́. Ní orúkọ Jésù, Olúwa Ọlọ́run àánú bàbá.
Èmi ti dẹni dá láre, mo sì di òmìnira pápátá.
Èmi ti dẹni ìdáláre bàbá.
Àní èmi ti rí ojú rẹ̀, èmi sì tó rí ojú rẹ̀ tó lọ́wọ́ sí ìyẹn gbogbo gbà.
Èmi ti rí ojú rere bàbá.
Èyí mo ṣe padà ṣe orúkọ Jésù, ẹ̀rùn dànù, àti ẹ̀yin àti ẹ̀rùn dànù.
Mo ti pa láṣẹ o. Ọyẹ ẹ̀rùn dànù àti ẹ̀yin àti agbára yín bàbá.
Ìjọba èmi ò sí lẹ́yìn tẹ́tù lè mọ yọlẹ́ àbí gbógun tàbí náírà mọ́.
Ọyẹ ẹ̀rùn dànù bàbá.
Àní gbogbo ìlépa tèmi, àní asẹ́ àti òfò, nítorí pé àṣà ti dá mi láre, àní kò sí ìdálẹ́bi kankan fún mi mọ́.
Gbogbo ìlépa yín bàbá. Ní orúkọ Jésù, a ti dá mi láre.
Àti kọ́ nípa tèmi pé ẹnikẹ́ni má ṣe yọ mí lẹ́nu, ẹni yóò kó òótọ́ yọ mí lẹ́nu, àní yóò rù ìdájọ́ ara rẹ̀, àní gẹ́gẹ́ ẹni yòówù kó wù kọ́ jẹ, àní ẹni yóò gẹ́ra rẹ̀ kúrò pẹ̀lú ọyá àti ẹ̀yin kẹ́nikẹ́ni yòówù kó ìjẹ́ mi ọ̀fẹ́ mi ní tẹ̀ ń ṣe, ibi yòówù kó ikọ̀ àkọ́kọ́ mi, àtọkùnrin ni àtọbìnrin àtọbìnrin àtàgbà, ní orúkọ Jésù tẹ pé ní kì í gbọ́ kì í gbà, èyí tẹ pé ní wípé níwọ̀n bàtẹ́ bá sì wà láàyè wípé ẹ kò ní jáwọ́, ẹ kò ní jẹ́yìn láti mọ yọ láti mọ yọ kókó lọ ṣe tèmi lẹ́nu.
Kò sí ìdálẹ́bi fún mi mọ́. Ẹnikẹ́ni ó má ṣe yọ mí lẹ́nu mọ́. Ní orúkọ Jésù, Olúwa Ọlọ́run àánú. Olúwa Ọlọ́run ìyanu àti ẹ̀yin ní orúkọ Jésù. Ibi yòówù kí ẹ lè wà. Pàápàá ní orúkọ Jésù. Ẹ pera yín kì í gbọ́ kì í gbà. Ní orúkọ Jésù, ẹ kò ní jáwọ́. Ẹ kò ní dẹ́yìn.
Èmi ọ̀dẹ́ lábàá oṣù mọ́ àṣẹ ni mo pa ẹrún dànù báyìí, àti ẹ̀yà àti ilé àtọ́ni ẹrún dànù, àti ẹ̀yà àti gbogbo ọ̀nà ẹrún padà dànù ní gbogbo ọ̀nà, àní ẹ̀ṣọ́fò dànù.
Mi ò dá lábàá o, àṣẹ ni mo pa o. Ọya àtẹ̀yin àti ilé yín àti gbogbo ọ̀nà yín. Ọya ẹ̀rùn dànù, ọya ẹ ṣòfò dànù.
Ẹni yòówù kó wù kẹ́ jẹ́ ní orúkọ Jésù mọ́ ní ẹ̀ṣọ́fò dànù.
Ẹni yòówù kó wù kí ẹ jẹ́, ọya ẹ ṣòfò dànù.
Òpin dé báyìí lẹ́yìn orúkọ Jésù Kristi, àní òpin dé báyìí ní orúkọ Jésù.
Òpin dé bá yín ní orúkọ Jésù.
Ẹ jẹ́ ohun àgbèmí, ẹ gbé wọn, ẹ jẹ́ ohun àtẹ̀pá látẹ̀lẹ́sẹ̀ àwọn ènìyàn gbogbo wá ní orúkọ Jésù Kristi.
Ẹ di ẹni àtẹ̀pa, ẹ jẹun àgbèmí bàbá, ẹ jẹun àgbèmí, ẹ jẹun àtẹ̀pa ní àṣẹ ni.
Ẹ jẹ́ ohun àgbèmí, ẹ jẹ́ ohun àtẹ̀pá ní àtẹ̀lẹ́sẹ̀ àwọn ènìyàn. Àṣẹ ni kì í ṣàbá ìjọba pé kí ni èmi ò sí lẹ́ni tó lè yọmọ yọ lẹ́nu mọ́, èmi ò sí lẹ́ni tẹ́lẹ̀ mọ́ ní lára mọ́, èmi ò sí lẹ́ni tẹ́lẹ̀ mọ́ gbógun tẹ́, èmi ò sí lẹ́ni tẹ́lẹ̀ mọ́ tọ́ ọmọ kan rẹ̀ mọ́sẹ̀.
Èmi ò sí lẹ́ni tó lè máa yọ lẹ́nu mọ́. Èmi ò sí lẹ́ni tó lè máa tọmọ kan rẹ̀ mọ́.
Àní orúkọ Jésù sí àní ẹrú dànù ẹ̀sùn fúnra nípa agbára àtàṣe Ọlọ́run alààyè.
Ọya ẹ̀rùn dànù, ẹ ṣòfò dànù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepá tó tún ti ṣe inú ayé mi ní òwúrọ̀ yìí. Ògo ní forúkọ rẹ. Ìtò tún tẹ̀síwájú láti mọ̀ ṣe tó tún mọ̀ ṣe nígbà gbogbo. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Mo gbórúkọ rẹ ga, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́.
Orúkọ rẹ ga bàbá.
Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ fún àṣepé ayọ̀ tí wọ́n tún ti ṣe ní ayé mi ní àkọ́tún ní òwúrọ̀.
Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepé ayọ̀ tó ti ṣe nínú ayé mi
Nípa mímú mi rí ojú rere àti ti ènìyàn gbogbo, àìrí ojú rere àti ènìyàn gbogbo, nípa mímú mi pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti àtìmíṣẹ́ ètò àti wa lọ. Ògo ní forúkọ rẹ, bàbá ọbẹ̀ mi mímọ́ àjùlọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Olórí ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn. Ìgbé àti òpin, gba ọpẹ́ àti ìyìn. Èmi àní èmi tó jẹ́ ìmọ̀ bẹ̀rẹ̀ àgbà gbogbo gba gbogbo yẹn títí ayé lèmi yóò mọ ìyàn ní mọ gborúkọ rẹ ga. Olúwa ò mọ̀ ṣe o. Àìtẹ́ ìgbé mọ̀ júbà ìmọ̀ mọ̀ gbéra wo wọn ṣe o. Ìdí mo sọ àìsíwájú àmọ̀ gba ògo lọ, ẹ̀yà mọ̀ gba ìyìn lọ. Iná ẹ̀mí mímọ́, agbára rẹ, ìjọba rẹ, àṣẹ rẹ, títóbi wálẹ̀ láti mọ̀ sọ̀rọ̀ ìgbésọ̀ kalẹ̀ àì láti mọ̀ kọ́ wa, láti mọ̀ bọ́ wa, láti mọ̀ fọ̀rọ̀ yé wa, láti mọ̀ mú kọ̀rọ̀ kó tó mọ̀ jìnnà kó tó mọ̀ gbèrè wa, láti mọ̀ sí wa níyẹn ní ọ̀tún tó gbogbo tí ṣe tìfẹ́ rẹ, láti mọ̀ sọnù kó níwájú rẹ, láti mọ̀ lè yàsọ́tọ̀ àbí yàsọ́tọ̀ kó níwájú Ọlọ́run alàìtọ́ Ọlọ́run mìíràn lọ. Bàbá àbí láti mọ̀ sọ àṣẹ àti agbára àti ẹ̀mí mímọ́ kan rẹ, láti mọ̀ súre fún abóṣe sọ pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára rẹ, láti mọ̀ bùkún abóṣe bùkún wa lọ, àì láti mọ̀ kọ́ wa, láti mọ̀ fi àmọ̀ bó ṣe fi àmọ̀, láti mọ̀ mú ọ̀rọ̀ rẹ pọ̀, láti mọ̀ mú ọ̀rọ̀ rẹ yé wa bó ṣe yé wa, àì láti mọ̀ fọ̀rọ̀ rẹ pọ̀ bó ṣe bọ́ wa lọ, tí láti mọ̀ gbìnlẹ̀ tí wàá ti gbìnlẹ̀ nínú rẹ lọ, láti mọ̀ mọ́ rẹ sọ èso rere àní ní gbogbo rere nínú ayé wa. Ayé wa tó mọ̀ yára wa sí mọ́ fún ògùn àti lóògùn àti fún ọ̀rọ̀ rẹ, àì láti mọ̀ gbọ́ lágbòye nígbà gbogbo kí ìjọba kó má sì bọ́ sọ̀nù wa. Ògo ní forúkọ rẹ, bó ti gbọ́ tiwa gbó ṣe yé títí lámọ̀ yìí lámọ̀ gbọ́ orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo kí wa kú àdúrà, àdúrà wa ti gbà ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀rí ayọ̀ ló kó wa kù èyí tí a ó mọ̀ jẹ́ ní gbogbo ọjọ́ ayé wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe fìdí rẹ̀ múlẹ̀, àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa pátápátá, àti àwa tí a wà níbí àti àwọn àtẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísí Ọlọ́run alààyè, a ó mọ̀ pọ̀ sí ní ojoojúmọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ojú rere Ọlọ́run àti ènìyàn gbogbo la ó mọ̀ rí gbà ní gbogbo ọjọ́ ayé wa. Ohunkóhun kan tí ń ṣe ohun rere kò tún nira fún wa láti ṣe mọ́. Ẹnikẹ́ni ò sì tún ní pàtàgbára láti yọ wá lẹ́nu mọ́, nítorí pé kí ni Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí mú wa rí ojú rere rẹ̀ àti ti ènìyàn gbogbo. Táwálẹ̀ náà tó tún fẹ́ pẹ́rẹ́ ní ayọ̀lẹ́nu àfinisọ àìnára ayé wa, ẹrú ẹni bẹ́ẹ̀ kò sí tàbí ṣùgbọ́n ọ̀sẹ̀ yìí oníkó rẹ̀ yóò dùn àgbégbò, yóò dùn àgbégbìn, yóò di àtẹ̀mọ́lẹ̀ ní àtẹ̀lẹsẹ̀ àwọn ènìyàn tá a mọ̀ sọ wípé ó di gbére ní orúkọ ti Jésù Kristi. Ṣùgbọ́n nígbà tí à ń ṣe léyìí, ẹ má jẹ́ ká gbàgbé ìjọba ọ̀run, ẹ má jẹ́ ká gbàgbé ìgbé ayé wa mímọ́ wa, ẹ má jẹ́ ká gbàgbé ohun tí Ọlọ́run béèrè ní ọwọ́ wa láti máa gbé nínú ìfẹ́ rẹ̀, láti máa wà níbi tó bá fẹ́ ká wà, láti máa ṣe ohun tó bá wù. Á sì rí wípé òun ló sì máa ṣe fún wa ju bí a ṣe retí àti ju bá a ṣe béèrè lọ. Ó ti dára fún wa, yóò sì tún máa dára fún wa jù bẹ́ẹ̀ lọ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọlọ́run òdodo, bàbá àgbà, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Atóbi jù ó, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọlọ́run òdodo, òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Àti àwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, apanupọ̀ aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ìyìn ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ìyìn ní forúkọ rẹ. Títí ayé la ó mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga. Ó ṣe àwímọ̀yọ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó ṣòro fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó ṣàṣìgbà ìrere nínú ayé wa. Ayé wa ó bẹ̀rẹ̀ sí kún fún ògo ju tàtẹ̀yìnwá lọ, ó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo tàtẹ̀yìnwá lọ. Títóbi rẹ̀ nínú ayé Ọlọ́run, títóbi Ọlọ́run nínú ayé wa, ó bẹ̀rẹ̀ sí gbìyànjú tàtẹ̀yìnwá lọ. Gẹ́gẹ́ bí ó ti wí, gẹ́gẹ́ bí ó ti fìdí rẹ̀ múlẹ̀, nígbà gbogbo ojú rere Ọlọ́run àti ti ènìyàn gbogbo, á túbọ̀ máa rí wọn gbà bá ṣe rí wọn gbà lọ. A sì mọ lékè sani láyé, a kò ní jẹ́ ní ilẹ̀, a mọ̀ fọ̀ nínú ògo ni, a kò ní jẹ́ ní ẹ̀gàn mọ́. Bẹ́ẹ̀ ni ìjọba ọ̀run kò sì ní bọ́ sọ̀rọ̀ mọ́ ẹnì kankan wa lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje, hallelujah, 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 hallelujah. Ògo fún
Àmín, àmín, àmín àṣẹ.